أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان رمضان، شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان رمضان، أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان رمضان، شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان رمضان، أهلا وسهلا يا رمضان.
الله أكبر الله أكبر الله أكبر، لا إله إلا الله، والله أكبر الله أكبر، ولله الحمد.
الله أكبر الله أكبر الله أكبر،
لا إله إلا الله، والله أكبر الله أكبر، ولله الحمد. الله أكبر الله أكبر الله أكبر، لا إله إلا الله، والله أكبر الله أكبر، ولله الحمد.
الله أكبر الله أكبر الله أكبر،
لا إله إلا الله، الله أكبر الله أكبر، ولله الحمد. الله أكبر الله أكبر الله أكبر، لا إله إلا الله، الله أكبر الله أكبر، ولله الحمد.
الله أكبر
الله أكبر الله أكبر،
لا إله إلا الله، الله أكبر الله أكبر،
ولله الحمد. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
A máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba.
Alhamdulillah
Rabbil alamin. A kí Ọlọ́run.
Allah.
Ọba tí ó ní ká bẹ̀rẹ̀ Ramadan wẹ́rẹ́ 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 afúlẹ̀ Ramadan. Allahu Akbar. Ọ̀pọ̀ náà lájọ bẹ̀rẹ̀ wọn láǹfààní àti bá wa parí ẹ̀.
Tabarakallah.
Kọ́dà ara wọn ẹlòmíì tá a jọ parí rẹ̀ ṣùgbọ́n wọn àrọ́dún ọ̀hún ṣe.
Allahu Akbar.
Wàláhi láàdìm. Ọba tí ó sì ti wá bẹ́ẹ̀ a dúpẹ́.
Allahu Akbar.
Allahu Akbar. Allahu Akbar. La ilaha illallah. Allahu Akbar. Allahu Akbar. Walillahil hamd. Jama, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Àti wà nú ọdún àbí òní lọ́dún. Allahu Akbar.
Allahu Akbar.
Sọdún dùn lọ́dọ̀ tí yín náà ń bẹ̀ wọn.
Masha Allah.
Ẹ ti ẹ̀ dúpẹ́ àlàáfíà.
Alhamdulillah.
Ẹ dúpẹ́ ẹ̀mí yín tó kù.
Alhamdulillah.
Ẹ dúpẹ́ pé ọjọ́ òní sojú wa.
Alhamdulillah.
Allahu Akbar.
Rabbil alamin.
Abẹ́ Ọlọ́run lè sí pé Ọlọ́run jẹ́ àdẹ̀mí.
Allah.
Abẹ́ Ọlọ́run bẹ́ẹ̀. A pariwo pé Ọlọ́run ọba màkàwá kẹ́ni tí ọ̀rọ̀ ọ̀run lẹ́yìn Ramadan o.
Àmín.
Dákunjáde mi rábànà.
Àmín Ọlọ́run dákunjáde mi rábànà Dákúnjáde mi rábànà Ọlọ́run.
Dákúnjáde mi ra àbànà. Ọlọ́run gbọ́ gbà àdọ́dún yìí, abẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, àtúnfulẹ̀ rẹ̀, àtúnrọ́dún ọ̀hún ṣe.
Insha Allah. Allah.
Alhamdulillah.
Alhamdulillah.
Àlékún ìkẹ́ àti ìgẹ̀ kó máa bó ń ṣe ńlá Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹni Ọlọ́run fi sẹ́nà sí gbogbo ayé, báwa tí wíyá Ọlọ́run ṣèkẹ́ṣẹ́kẹ́ fanabi Muhammad.
Sallallahu alayhi wa sallam. Rabbana ọba mi ta'ala jẹ́ ó kárí kó máa yẹ nìkan lẹ́ o látàyè títí dé kíyámà.
Títí dé kíyàmá ṣèkẹ́ṣẹ́kẹ́ fanabi Muhammad.
Ṣègẹ́ṣègẹ́ fànàbí Muhammad. Rabbana ọba mi ta'ala jẹ́ ó kárí kó máa yẹ nìkan lẹ́ o látàyè títí dé kíyámà.
Rabbana ọba mi ta'ala jẹ́ ó kárí kò má yẹ nìkan lẹ̀ látàyè. Ọlọ́run bá wa ṣe bẹ́ẹ̀ fanabi. Òun àwọn ìyàwó, àwọn ọmọ, àwọn sàhábà, àwọn ará ilé, àwọn tó bá wọn lọ, àwọn tó tẹ̀lé wọn, tẹ̀lé wọn, tẹ̀lé wọn, tẹ̀lé wọn, tẹ̀lé wọn tí ò lóǹkà bẹ́ẹ̀ lórí àwa tòní náà, fi kan gbogbo àwọn tí tún ń bọ̀ wá títí dọjọ́ tí gbangba dẹkùn, tí kedere ọbẹ̀ wò, ọjọ́ alkiyama.
Àmín. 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 Allah. Allah.
Ọlọ́run jọ́rọ̀ wọ́n já àlìjánà ńjọ́ náà, má jẹ́ ọjà náà.
Àmín.
Akí ara wa ní gbogbo bí yòówù tá a ti ń wo Sunna TV Yorùbá ní àgbáríjọ ayé, ìran èdè yòówù tí ńláǹfààní àti máa wò wá lónìí ọdún tá a wà yìí.
Salamun alaykum. Salamun alaykum.
Allahu Akbar.
Salamun alaykum.
A kí yín púpọ̀ pé àlàáfíà Ọlọ́run, àánú Ọlọ́run, ajẹ́ ìjẹ́ tán orí rẹ̀ yún àlùbáríkà ìbùkún kó máa bẹ́ni kọ̀ọ̀kan wa.
Wa fi dhikri salamu salamatan. Wa fi mu'minin amnu lana yawma nalqahu.
Ó ṣeun, ó ṣeun.
Wa fi mu'minin amnu lana yawma nalqahu.
Wa fi mu'minin amunun lana. Lónìí ìkíra wa kú ọdún ni Malam Jamaluddin.
Akramakumullah.
Ìkíra wa kú ọdún ni.
Bẹ́ẹ̀ni.
Bó láti wá ṣe báyìí, bó láti bẹ̀rẹ̀ ní ìsìn.
Tabarakallah. Allah.
Káwọ́ kí ara wa nílé iṣẹ́ Sunna TV Yorùbá yìí náà.
Masha Allah.
A kí olóòtú wa àgbà ní ẹ̀yìn, bàbá wa Dr.
Bẹ́ẹ̀ni.
Ibn Thani. A kí yín púpọ̀.
Allah. Akí wọn.
Ó bàbá jẹ́jẹ́.
Allah.
Allahu Akbar. A kí yín o, ẹ kú ètò.
Tabarakallah. Bẹ́ẹ̀ni.
Yóò máa gba títò, yóò máa ṣeéṣe, yóò máa yẹ yín, kò ní yí ẹ lẹ̀.
Àmín. Bẹ́ẹ̀ni.
Ayé àtàyè kò ní yí gẹ máa yín lọ́wọ́.
Bẹ́ẹ̀ni. Àwọn kọ́ Ọlọ́run ni.
Ìgbà àti àgbà kẹ́kẹ́ ò ní dàrú mọ́ yín lọ́wọ́.
Bàbá Dr. Rahimi àwọn kọ́ Ọlọ́run ni.
Ẹ bá wa kí dókítà àgbà, bàbá wa nílé ní Markaz, ìyá àwọn Marakis,
Bàbá rẹ̀ ló ṣàdúrà fún ẹ̀yin kọ́ Ọlọ́run ni.
akí àwọn náà.
Màmá rẹ̀ ló ṣàdúrà fún ẹ̀yin kọ́ Ọlọ́run ni.
Ó ṣeun.
Bàbá rẹ̀ ló ṣàdúrà fún ẹ̀yin kọ́ Ọlọ́run ni.
Bàbá rẹ̀ ló ṣàdúrà fẹ́yìn ẹ̀yin kọ́ o. Ọlọ́run bá ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́, ilé àtọ̀nà yín ò ní dàrú.
Àmín. Àmín.
Ẹ wọn à ní fi yín dí gẹrẹ ń bá lọ, ẹ ní dẹ́sí inú ìwé ọlá ìpín méjì Ọlọ́run.
Àmín. Àmín. Àmín.
Ọba tó sẹ́yìn ní ìdùnnú òbí, gbogbo tí ń jáde tí ó tún mọ jáde lára tí ń Ọlọ́run kó ṣe wọ́n ní ìdùnnú. La ilaha illallah.
Àmín.
Àwọn ọlọ́wọ́ bọ́tìnì wa ń bí náà akẹ́yìn náà.
Akí wọn.
Akú ọdún, akú yèdún, bó lẹ́yìn náà ṣe akíyìdì dáadáa.
Allah, Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
Alhamdulillah. Akí ọkùnrin bí ẹbẹ́ náà la kí obìnrin. Akí bàbá wa ìmáàmù àgbà ní mọ́sálásí ńlá àti Zongo ní orílẹ̀-èdè Benin nílùú Kútọ́nù, ọmọ bàbá wa Mọ́lẹ̀ Yárònú, bàbá wa al-Imam Muhammad Ibrahim al-Habib Mọ́lẹ̀ Yárò nínú ẹbí wòwó.
La ilaha illallah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamd. Allah.
Akí bàbá.
Akí wọn.
O Allah, bàbá akíyín o, ẹ kú iṣẹ́.
Allah. Bẹ́ẹ̀ni.
O tàràwíhì ń lọ, tàhájúdì ń lọ, kùránì ń lọ.
Tabarakallah. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọlọ́run ó tún máa bá aṣagbára dọ̀tun, yóò fún yín lókun àtàrà líle.
Allah. Àmín.
Akí ìmáàmù wa ní Jòǹkè, àwọn ọ̀nà rábùnú, bàbá wa al-Imam Muhammad Ibrahim Abubakar.
Allah. Allah.
O akíyín, akíyín Uthman, Ọlọ́run ọba ẹ̀san yóò bá wa san yín ní ẹ̀san.
Tabarakallah. Allah.
Bẹ́ẹ̀ náà lákì àwọn bàbá wa ìmáàmù lápapá.
Àmín. Allahu akbar.
Ó ti mọ̀ wọ́n, bàbá wa ìmáàmù Ayuba, bàbá tó gan lẹ́wọ̀n, ẹ̀mí rẹ̀ ogun ọ̀kárẹ̀ láyé.
Bàbá Imam Gungun. Àmín bàbá.
O ṣeun, o ṣeun.
Allahu akbar.
Bàbá bèjì làwọn náà, bàbá bèjì. Bàbá wa ìmáàmù ní àbítá lọ́hùn, akínyìn o, akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀.
Allahu akbar. Allahu akbar. Bẹ́ẹ̀ni.
Àwọn ìmáàmù tí wọ́n ti lọ akílé wọn náà, ìmáàmù Kèlání, ìmáàmù Fíìsà, ìmáàmù Yaro.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar.
Mo wá kí bàbá nínú ilé, bàbá wa Bukari. Ó bàbá akínyìn o, mo fi ọwọ́ àti àpọ́nlé dákọ náà.
Akú ọdún, akú yèdún.
Walillahil hamd.
Ìmáàmù ní fífájì akínyìn.
Akí wọn.
Ìmáàmù ọmọ ìmáàmù.
Allah.
Ó ti mọ̀ wọ́n. Ahmad Al-Fatih.
Bẹ́ẹ̀ni.
Akínyìn o.
Allahu
Akú ọdún, akú yèdún. Ìmáàmù ní Zogbo. Akínyìn náà.
Allahu akbar.
Ìmáàmù Abdulgani akínyìn o.
Allahu.
Bákan náà ni ìmáàmù Abdulkabir akínyìn ní Sẹ̀kànjí.
Allahu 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 akbar.
Bákan náà lakínyìn ní Gbẹ̀gàmẹ̀ pé akú ọdún, akú yèdún. Ìmáàmù ní Kálábí ń bẹ̀rù akẹ́yìn náà.
Akbar, Allahu akbar.
Ìmáàmù ní Wega Mala Ibrahim Abu Mardiya akẹ́yìn náà pé akú ọdún, akú yèdún.
Illallah, Allah.
Kódà ìmáàmù ní Tánmì, akẹ́yìn náà.
Akbar, Allahu akbar.
Ìmáàmù ní Tánpẹ̀ akẹ́yìn náà.
Walillahil hamd.
Afa akí ìmáàmù wa Abdulrahman Bello.
Abdurrahman
Bello. Kẹ́mbà akí ìmáàmù Nuruddin Bello.
Abdurrahman
Bello, Nuruddin Bello.
Bello.
Kódà ọmọ mi Abdulrahim Bello. Ìmáàmù lòun náà.
Allahu akbar.
Bákan náà ìmáàmù ọmọ ìmáàmù bàbá wa Mọ́kànjú ọlá nílùú Kútì, ọmọ wọn Abdulbasita.
Abdulbasit. Allahu akbar.
Akẹ́yìn náà pé akú ọdún, akú yèdún.
Allahu akbar.
Báńkì ìmáàmù Ibrahim ọba, ọ̀rẹ́ ìmáàmù Galimi Futawu nílùú Sọ̀bẹ́lọ́hùn, Abu Hanan Al-Khalifa.
Allahu akbar. Allahu akbar. Allahu
Afa jẹ́jẹ́ kan tó nù.
Allahu akbar.
Afa jẹ́jẹ́ o ọmọ mi ní máa kí yín púpọ̀ pé akú ọdún, akú yèdún.
Allahu akbar.
Ẹ bá kí dókítà wa nílùú Fọyín, Ad-Doktor Abdul Fattah Dhikirullah.
Allahu akbar.
Ìmáàmù wa nílùú Fọyín ni tí wọ́n tún jẹ́ president Union Islamic Plateau lápapọ̀. Akíyìn, akú ọdún, akú yèdún. Lábẹ́ ìmáàmù wa nílùú Fọyín, atún ìmáàmù Gálíkì, àwọn ni president communal fún Union, ipe akú ọdún.
Walillahil hamd.
Ẹ bá kí wọn ní Markaz Ihya.
Bẹ́ẹ̀ni.
Akú ọdún, akú yèdún.
Allah.
Ìmáàmù nílùú Gọ̀lọ̀, bàbá wọn nílé Káyàkáyó.
Masha Allah.
Akíyìn o, ìmáàmù Salahuddin pé akú ọdún, akú yèdún.
Allah. Tabarakallah.
Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rẹ̀. Bàbá wa ìmáàmù ní ayé tẹ́jú, bàbá wa ọlọ́gbọ́n dorí ẹja mú.
Masha Allah.
Akíyìn pé akú ọdún, akú yèdún.
Allah.
Ìmáàmù onígẹ̀ẹ́sì, ìmáàmù onínáírà, bàbá wa Murtada Amin nílùú Ọbánigbé.
Allahu Akbar. Masha Allah. Allah.
Káfẹ́ kan kí bàbá wa àfa wa mudiru madrasa Dinul Haqqi, bàbá akéwú, bàbá oní báíbù àti Kùránì.
Masha Allah. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Allah.
Akíyìn bàbá, akú ọdún, akú yèdún. Ẹ bá kí àfa tafsiri nílùú Ọbánigbé, àfa kúkúrú.
Allahu Akbar. Allahu akbar.
Abu Sabukon Zanuni.
Zanuni. Allahu akbar.
Ṣé Yunus, akínyìn o, akú ọdún, akú yèdún. Báńkì ohun mùsùlùmí nílùú Fọyín.
Sawtul Muslimin.
Báńkì wọn, àfa wa gbẹmú.
Allahu akbar.
Gbẹmú náà sì ni wọn bá rí wọn lóòótọ́, gbogbo ẹ wà gbẹmú ni.
Bastata fil jismi.
Ẹ̀mí rẹ̀ ogun.
Àmín bàbá.
Allahu akbar. Ẹgbọ́n mọ̀ mi oníbàṣítà fèlè jísímì.
Allahu akbar. Sawtul Muslimin.
Sawtul Muslimina. Ẹ bá kí gbogbo àwọn olóyè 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 bí wọ́n ti pọ̀ tó mọ́sálásí wọn láwọn.
Allahu akbar. Allahu akbar. Allahu Allahu akbar.
Ẹ bá kí wọn pé akí wọn. Bá kí bàbá wa ìmáàmù Fatasi, olórí rátìbí ní mọ́sálásí ńlá.
Allahu
Afa onítìrà ti mọ̀ wọn, afa náàfin Fatasi.
Allahu akbar. Allahu akbar. Bẹ́ẹ̀ni.
Ẹ bá kí gbogbo ẹbí àlùgbìn wípé akú ọdún, akú yèdún.
Allahu akbar. Allahu
Ẹ̀mí wa ó ṣe púpọ̀. Ìmáàmù ọmọ ìmáàmù ní dáńpọ́n kọ́ níbẹ̀ yẹn.
Akbar, Akbar, Akbar.
Ìmáàmù Mujaddid. Akú ọdún, akú yèdún. Ìmáàmù Lákàjà, ìmáàmù ní Kẹ́tùpẹ́, bàbá wa nílùú Dàgbé, òṣìṣẹ́ méjì bára wájú, akú ọdún, akú yèdún.
La ilaha
Ìmáàmù ní Jẹgun, ìmáàmù ní Gbòrògbòrò, akíyẹ̀yìn náà.
Walillahil hamd.
Bákan náà ni ìmáàmù ní Tasúnba, ìmáàmù kúkúrú.
Allahu akbar.
Ẹ ó ti mọ̀ wọ́n.
Bẹ́ẹ̀ni.
Lọ́dọ̀ bàbá wa jágbe mọ́ kèfìrí.
Ìmáàmù.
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 Ìmáàmù Àwíkóńkó, ọ̀rẹ́ mi ń kọ́. O ìmáàmù Harun. Allahu akbar.
Ìmáàmù.
Àwíkóńkó nílùú Ìgìyànhùn.
Oníláwà ni.
Bàbá ńlá wà ní ọ̀kárẹ̀ láyé.
Allahu akbar.
Ìmáàmù nígbà òjò akẹ́yìn náà, ìmáàmù Abdul Maliki ń gbà owó jọ ọ̀kárẹ̀ láyé.
Níbi tán gbé ń gba owó jọ. Allahu akbar.
Ìmáàmù Abdul Maliki, akẹ́yìn náà pé akú ọdún.
Allahu akbar.
Ẹ bá kí bàbá àdínì, ẹ bá kí bàbá Síríkì, ẹ bá bàbá Balógun, ẹ bá kí Agbọ́pàá.
Allahu akbar.
Tó àwa bọ́ká sọ̀kalẹ̀ sílùú Porto Novo, ọgbónu Àjàṣẹ́, ìlú olóko mẹ́ta nì.
Masha Allah. Tabarakallah.
Akí ìmáàmù ní mọ́sálásí ńlá. Níbẹ̀ yẹn akíra wa pé a kú òǹyà. Bẹ́ẹ̀ ni, ó yẹ ká rántí èèyàn ni a kú òǹyà.
Allahu akbar.
Bàbá wa ìmáàmù Huzaifa Hamza, bàbá Malika, bàbá ní Asiriya.
Hamza. Bẹ́ẹ̀ni. Allahu Àmín.
Allahu akbar. Ọlọ́run jẹ́ kí a mọ̀ ọ̀dà fún wa. Agbábẹ̀ fi bẹ́lọ̀ lórí gbogbo àwọn tí wọ́n ti lọ, tí wọ́n ti lọ, tí wọ́n ti lọ, tí wọ́n ti lọ.
Allah.
Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Bàbá náà mà káwọn ní bá wa fulẹ̀ tẹ́lẹ̀ yìí tọ́ra àwọn náà bẹ́lọ̀ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kọ́dà àgbà àwẹ̀ di márùn, bàbá tún sí ó dùn tán fi ṣàdúrà káàkiri ayé.
Allahu akbar.
Pé ó di iye báyìí lónìí o, àti ìmọ̀ Ọlọ́run ló mọ ta ni ó parí ẹ̀, àṣé Ọlọ́run ti parí ètò.
Allahu
Ọlọ́run bá wa dárò kẹrẹ wọn, bá wa papọ̀ kẹfì wọn bọ̀. Akí ìmáàmù ní mọ́sálásí ńlá nílùú Àjàṣẹ́.
Allahu akbar.
Akí bàbá wa ìmáàmù ní Kàṣí.
Mọ́sálásí jàgìdì kọ́nù bàbá Azima.
Allahu Akbar.
Ọlọ́run làǹdù. Bàbá Imam Ahmed Sunusi.
Allahu
Ọlọ́run làǹdù. Àbí ọ dáhùn ni ọmọ mi.
Mò ń tẹ̀lé yín.
Ọlọ́run làǹdù.
Bẹ́ẹ̀ni.
Bàbá Azima, mo kẹ́yìn náà o bàbá.
Wọn.
Wọ́n fẹ́ pe àfa ìkù yẹn, wọ́n ní àfa ìkìrẹ́ yìí. Wọ́n ní àfa ìkìrẹ́ yìí.
Allahu Akbar.
Imam Taofik, ẹ bá ń kí bàbá gbé ọmọ wọn àfa ìkìrẹ́ yìí kí wọn o. Láti Sunna TV Yorùbá.
Akbar, Allahu akbar.
Ó ṣeun. Ó ṣeun.
Allahu akbar.
La ilaha illallah, Allahu akbar,
Allahu akbar.
Walillahil hamd. Mo kí ìmáàmù ní eré akárí.
Masha Allah.
Ìmáàmù Muhammad Suleiman Badamasi.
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 Allah.
Bàbá nínú gbọ̀n funfun, mo kẹ́yìn náà o.
Allahu akbar.
Ẹ bẹ́ẹ̀ ni. Bọ́dà mi, mo kí yín o.
Allahu akbar.
Akú ọdún, akú yèdún.
Masha Allah.
Ẹ bá ń kí ìmáàmù Mayefo. Ìmáàmù Mayefo, Mayefo àlà.
Allah.
Ìmáàmù Mahmood nílùú Kútọ́nù láfọ̀túrú.
Allahu Allah.
Ẹ bá kí wọn. A kí gbogbo ìmáàmù lábẹ́ yín bẹ̀ wọn. Bẹ́ẹ̀ ni, mo kí ìmáàmù ní sẹ́nàdì, bàbá wa Abdul Gafari, bàbá tí wọ́n ráyé sáwọn wọ́n sáwọn wọn.
Gafar, Masha
Abdul Gafar, a kí yín bàbá, akú ọdún, akú yèdún.
Allah.
A kí gbogbo àwọn dókítọ̀, Dr. Isahaka.
Allahu akbar.
Dr. Suleiman Abdul Fattah tí wọ́n pè ní Dr.
Abdul Fattah.
Sule, bàbá kúkúrú, bàbá wọn ní sọ́rí fóònù.
Allahu akbar.
Akínyìn o.
Allah.
Abá kí dókítọ̀ nílùú Àjáwẹ̀rẹ̀, ó ti mọ̀ wọ́n. Afa Muhammad.
Muhammad.
Afa Muhammad.
Muhammad.
Afa Muhammad.
Allah.
Kí wọ́n bá kí ìmáàmù Ibrahim ń bẹ̀ ń pé akíwa pé akú ọdún, akú yèdún, ẹ̀mí wọ́n ṣe púpọ̀. Mo kí ìmáàmù Abdul Kabir Bello, bọ̀dá mi ìmáàmù nílùú Làgbẹ́ lọ́dọ̀ wa ń bẹ̀ wọ́n. Ẹ ṣeun tẹ́ fi wá kírun yídì lónìí. Ọlọ́run ọba ẹ̀san yóò bá wa san yín ní ẹ̀san tòní òní já kí mọ́ o. Á kí ọ̀pọ̀lọpọ̀ láyé láàyè láàyè rẹ̀. Ẹ bá kí bàbá wa Làdáni àgbà, bàbá wa Yunusa Fazasi, akínyìn, akú ọdún, akú yèdún. Ẹ bá kí gbogbo àwọn jama alásàlátù ń bẹ̀ wọn. Bákan náà ni mo kí ìmáàmù nílùú Zìyàn, ìmáàmù Muhammadu Taofik, mo kí yín. Mo kí ìmáàmù Mujahid o Abdulaziz Ajani Sùúrù, akú ọdún, akú yèdún. Bákan náà ni mo kí àfa Ismail Ṣẹ́gun, ọmọ mi àní bọ̀dá bàbá tìbúyàn làwọn náà. Allahu akbar, tìbúyàn tìbúyàn, Ọlọ́run ní bàjẹ́. Àbá Ismail, mo kí wa pé akú ọdún, akú yèdún. Bá kí gbogbo àwọn yẹn wa ní ipò bẹ́ńbẹ́hùn. Mo fi kí ẹni ẹjọ́ jáde, àfa wa Sọ́líù Bàkíndáyà nílùú Kétu. Lẹ́ẹ̀kan náà ká máa kí bàbá ìmáàmù nílùú Kétu lẹ́ẹ̀kan náà. Bàbá wa Muhammad Zulkiful Jibril Ramadana. Bàbá tí ń kí àwọn àmọ́ fi wọ́n kí bàbá wa Mùdá ní orílẹ̀-èdè Nàìjíríà.
Masha Allah.
Àwọn gbọ́dọ̀ gbàgbé bàbá wa Alikituwi.
Allahu akbar.
Alikituwi, bàbá Abdulbasita.
Masha Allah.
Bàbá Imam Almudir, akínyìn o.
Akínyìn.
Akínyìn púpọ̀. Ẹ bá kí bàbá wa Lágége.
Allahu akbar.
Nítorí pé Sunna TV yìí kárí ayé.
Masha Allah.
Akí bàbá Lágége, Almudir Muhammad Alhabib Adama Abdallah Al-Ilori.
Allahu akbar.
Bàbá akínyìn o.
Allah.
Ẹ bá kí gbogbo àwọn ajá náà sì ń bẹ̀ wọ́n. Ẹ akíwa púpọ̀ jù. Akílẹ̀ bàbá ní ọmọdé nílùú Ìlọrin.
Allahu akbar.
Akíwa kí àlífà lọ́dọ̀ bàbá wa Kamaludin Al-Adabi. Bákan náà la kí àlífà lọ́dọ̀ bàbá wa oníwàsí àgbáyé, bàbá wa Abdulrahim
Walillahil hamd.
Aminullahi Lábàtà Súnkẹrẹ, akínyìn o.
Allah.
Akíwa ní àgbárígì dòmà.
Masha Allah.
Akí àwọn mọ̀kóńdòrò.
Allahu akbar.
Bẹ́ẹ̀ ni akí àwọn mọ̀kóńdòrò.
Allah.
Akí àwọn bàbá lámúnigun.
Tabarakallah.
Bẹ́ẹ̀ ni, akíwa nílé ńbàdàn ibi akú ọdún, akú yèdún. Wọ́n sá sí ọjà ńlá mẹ́hùn, akínyìn o.
Allah.
Ibi akú ọdún, akú yèdún.
Allah.
Bákan náà wọn ò gbàgbé láti kí ìmáàmù ní Àjàrà.
Allahu akbar.
Ìmáàmù báńkì wọn.
Imam Jami.
Ìmáàmù Jami, bàbá oníkẹ̀kẹ́ nù.
Bẹ́ẹ̀ni. Bàbá dáadáa.
Bákan náà ni bàbá wa ìmáàmù kúkúrú.
Abdulrafi.
Ìmáàmù Abdulrafi Ojo. Afa àgbà ńkọ́?
Bàbá wa Hamza.
Bàbá tafsiri nù.
Bẹ́ẹ̀ni.
Bàbá Faiz.
Bẹ́ẹ̀ni.
Akínyìn o.
Allahu
Akú ọdún, akú yèdún. Báńkì afa tafsiri, afa wa Muhammadu Shakir.
Wa kana Allahu shakiran alima.
Akẹ́yìn náà pé akú ọdún, akú yèdún. Ká sáré lọ sórí omi lọ́hùn, ká lọ kí àwọn èèyàn wa lágègé dahó, àgègé pẹ́fí, àwọn mẹ́hùnmẹ́, àwọn mẹ́lòpó.
Allahu akbar.
Kí ni ṣe ọ́?
Allahu akbar. Allahu
Akíwa ní sósùnkọ̀.
Akbar.
Sósáwé.
La ilaha illallah.
Akíwa ní Dẹ́kẹ̀. Ó akínyìn púpọ̀.
Wa akbar. Allahu akbar. Walillahil hamd.
Akíwa ní Àyú, ìlú kan ní jẹ́bẹ̀ ọmọ mi.
Allahu akbar. Allahu akbar.
Akíwa ní Kólí, ìlú kan ní tún jẹ́bẹ̀ náà.
Allahu
Akíwa ní Kólí, ìmáàmù Kólí akínyìn, ìmáàmù Aládà Ó Abu Ilham akẹ́yìn náà wípé akú ọdún akú yèdún. Bàbá wa ìmáàmù àgbà níbọ̀ ikán tí wọ́n jẹ́ olórí gbogbo àwọn fún Islam lórílẹ̀‐èdè Benin, akínyìn o, akú ọdún akú yèdún. Akíwa ní Dàsàzùmẹ̀, kọ́dà akíwa ń paraku, akíwa ní Kìlìbọ̀, akíwa ń pèdè pọ̀. Bákan náà akíwa ní Pàwíyan létí ọ̀nà ń bẹ̀rùn, létí ọjà ń bẹ̀rùn. Bàbá ìmáàmù ń bẹ̀rùn akẹ́yìn náà. Báwọn bá kíra wọn tó wọn mọ̀ gbọ́ ó dìgbà tí wọ́n gbọ́n ara wọn kí wọ́n tó dákẹ́. Ọlọ́run mọ̀ dáǹkẹ́ sáyé o. Ó ti sọ bẹ́ẹ̀ náà, ó lóun ṣe wá ní ṣùgbọ́n bá ní wákọ̀ báyìí là lè tààrà fún.
Inna akramakum inda
ọ̀kàrẹ̀ láyé atqakum. Ọlọ́run wí bẹ́ẹ̀. Ǹjẹ́ kí bẹ̀rù Ọlọ́run dọwọ́ tẹnu kọ̀ọ̀kan wa. Bàbá ti ń kíra wa wọn náà, a máa fi hà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Akú ọdún akú yèdún, gbólóhùn táwọn wí títí ilẹ̀ ó fi súnú.
Allahu akbar.
Bẹ́ẹ̀ ni.
La ilaha illallah,
Allahu akbar, Allahu akbar, walillahil Bàbá ìmáàmù àgbà lásùpá, bàbá mo kí yín o, ìmáàmù Nurudeen, bàbá Àdìó, ẹ má bínú o, mo kí yín.
hamd.
Mo kí bàbá wa nílé mẹ́gbà, mo kí yín, ọlọ́ba ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bẹ́ẹ̀ni, mo kí yín pé akú ọdún akú yèdún. Mo wá kí àfáà mi Al-Khalifa tán tó jẹ́ ìmáàmù ní àfọ̀rọ̀kú lọ́hùn-ún, bàbá wa ìmáàmù Surajuddin Yunus. Àbí mo kí yín o, akú ọdún akú yèdún, mi wọ́n ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rẹ̀. Akí ìmáàmù ní Mísírètè látọ̀rọ̀lẹ́dẹ̀ Nàìjíríà wá sọ́dọ̀ wa, akú ọdún. Báńkì àwọn Gàngbó náà látọ̀dọ̀ bàbá wa ní wàndó mẹ́wọ̀n, bàbá wa Haji Sulaimana Gàngbó, akin kọ́lá akí wa nílé Gàngbó ní àbítá nílùú Kútọ́nù níwájú mọ́sálásí bàbá wa tó gánlẹ̀ tó wí Ìmáàmù Ayub lẹ́ẹ̀kan, bàbá wa Gàngbó náà bẹ́ẹ̀ Abdulhamid, Ọlọ́run jálè kí a mọ̀ ọ̀dà fún wọn. Akí ọmọ wa fa wa Abdulaziz, Ọlọ́run bá ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bákan náà mo kí afa Abdulrahman Gàngbó nínú ọ̀nà Dàngbó ní Mísírètè lọ́hùn-ún, àpé akú ọdún akú yèdún. Ìmáàmù Dàngbó akin, ìmáàmù Bonu akin, ìmáàmù àwọn Jánáfọ́n akin, ìmáàmù Tọ̀rẹ̀ Àgọ̀sá akin, ìmáàmù bólá tí pẹ̀lú yóò Bónú akẹ́yìn náà, ìmáàmù ní àzọ́wílíṣẹ́. Bákan náà ìmáàmù ní ibi tá a mọ̀ ń kẹ́rù lọ́hùn tatọ́nu kan, ìmáàmù Abdulrazak akẹ́yìn náà pé akú ọdún ẹ̀mí ẹ̀rẹ́ ogun, ìmáàmù Abẹ́òkúta, Allahu Akbar.
Nínú Benin ni o.
Benin ni kí ṣe ti Nàìjíríà o. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni, Abẹ́òkúta ó wà ń bẹ̀. Akíwá pé akú ọdún akú yèdún. Ìmáàmù lájòhùn Àjòhùn Adam, Àjòhùn Adam akíyìn akú ọdún akú yèdún. Ìmáàmù ní Jígbé, àwọn tí wọ́n rólé ń bẹ̀ wọn, akẹ́yìn náà wípé akú ọdún akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rè.
Allahu akbar.
Bákan náà wọn gbàgbé láti kí wa ní Ọ̀dọ̀ wa ní
Allahu akbar. La ilaha illallah.
Ìdíròkò, mo kí wa ń bẹ̀ wọn náà Bí akú ọdún akú yèdún.
Allahu akbar.
Ìhúnbọ kíní kejì, mo kí wa ń bẹ̀ wọn. Ìsòkú akíwa wọn kí bàbá ìmáàmù àgbà nílùú Sàkété, bàbá wa Ọlágbẹ̀yìndé Muhammadu Musa Zubair, bàbá akínyìn o, ẹ má bínú ṣàgbó kọ́ ṣáájú ni, akínyìn pé akú ọdún akú yèdún. Mo kí bàbá wa Ibrahima, ọ̀rẹ́ àfáà mi olóògbé, bàbá wa Ibrahima Adékànnù, bàbá Daru Taalim Sàkọ́fà, akínyìn pé akú ọdún akú yèdún, akú ọdún. Bá ń kí bàbá wa àgbà ní Ansarul Islam, Bàbá wa Alhaj Almudir Abdulrasheed bàbá.
Allahu Akbar.
Ó bàbá akínyìn o, bàbá àgbàlagbà, ó akínyìn, ẹ bá kí gbogbo àwọn àfa wa ń bẹ̀rù wípé akú ọdún akú yèdún. Ẹ bá kí àfa tẹ̀fsírì, a pé akú ọdún akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀. Akí wa ní Ògún pàtẹ tó di ànábì pàtẹ.
Masha Allah.
Ọgbọ́ Ògún pàtẹ ni, ṣùgbọ́n ó ti di ànábì pàtẹ. Akí wa ń bẹ̀rù náà. Akí wa ní ìlú kan tí wọ́n ń pè ní Igbóléégún.
Akbar Allah. Akbar Allah.
Ìlú tá ń lọ táwọn ọkọ̀ ń lọ wájú bí ẹni lọ ẹ̀yìn.
La ilaha illallah.
Allahu Akbar. Ìlú ń bẹ lábẹ́ ọ̀run bá. Akí ìmáàmù ní Igbóléégún náà ìgbé akú ọdún akú yèdún. Ìmáàmù ní Ìwérè akẹ́yìn náà. Ìmáàmù ní Igbó Àbíkú akíyín. Ìmáàmù ní Masàn akíyín. Ìmáàmù ní Igbó Asàn akíyín. Ìmáàmù ní Igbó Ńlá akíyín. Ìmáàmù ní Igbó Òrókò àti Igbó Ọ̀rọ̀ akẹ́yìn náà mẹ́wọ̀n. Ìgbé akú ọdún akú yèdún. Bàbá ìmáàmù ní Tàjẹ̀bú, bàbá oníláwà ní. Ìmáàmù Mustapha akẹ́yìn náà wípé akú ọdún. Ẹ bá kí àfa tẹ̀fsíìrì àfa Dende wípé akú ọdún akú yèdún. Akí àfa wa ọba Sheikh Ismail akínyìn o, akú ọdún akú yèdún. Mo kí ìmáàmù Ajánásí bàbá wa ní Markaza nílùú Sàkété, bàbá wa ní Ẹ̀kúndé.
Ìmáàmù Ayuba Abdulkadir.
Walillahil hamd.
Ẹ bá kí afáwa Yunus Abdulkadir bákan náà wípé akú ọdún, akú ìyèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rere.
Allah. Àmín. Allahu akbar.
Ẹ̀yin ìmáàmù, àmọ́ kí yín o.
Allah.
A kí àwọn ìmáàmù ìgbà péréte, ẹ̀mí rẹ̀ ogun ọ̀nà tí ó kọ náà, ìmáàmù ntẹ́rìmù, àwọn ìmáàmù ansámúnu ó ti bùṣe báyìí àbí ó tún dọdún mi, ọlọ́njẹ́ àdẹ̀mí.
Akíwọn interimu. Àmín bàbá. Interimu. Bẹ́ẹ̀ni.
Mo kẹ́yìn náà o, mo kí ọmọ mi náà, ìmáàmù ntẹ́rìmù lòun náà
Àmín. Allah. Allahu akbar.
àbí bá ń kí àwọn jàmá wípé akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Allahu akbar. Allahu akbar. Àmín.
Bá ń kí wa ní mọ́sálásí wa ní àtàkẹ́mbẹ̀ wọn.
Allahu akbar.
Bá ń kí bàbá àbèjì alẹ́ istijaba, mo kí bàbá àbèjì, bọ̀dá mi, mo kí yín o, akú ọdún, akú yèdún.
Masjidi al-istijaba. Masha Allah.
Mo kí bọ̀dá mi Alhaji Abdul Fatai Fẹ̀sọ̀mú, bàbá Abubakar, wípé akú ọdún, akú yèdún,
Allahu akbar. Allahu akbar.
ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé.
Allahu akbar.
Mo kí àfáà wa Salih, oh Salih ibn Abubakar, inna Allaha ma'a sabirin, akú ọdún, akú yèdún.
Allahu akbar. La ilaha illallah wallahu akbar.
Mo kí wa nílé bàbá wa lálàgá lọ́dọ̀ bàbá ìyàwó, oh mo kí wa lọ́dọ̀ àwọn àbátínà náà.
Allahu akbar. Walillahil hamd.
Bẹ́ẹ̀ ni, mo kí wa nílé bàbá wa Damala nítòsí àjárò kọjí bẹ̀rù.
Allah. Allah. Masha Allah.
Mo kí wa pé akú ọdún, akú yèdún. Mo kí àfa wa Alimi Tijani, o bàbá òní Faransé, ẹ̀mí rẹ̀ yóò gùn.
Allah. Láti ilé ẹ̀kọ́ Nurul Islam.
Akú ọdún, akú yèdún o.
Àmín.
Bákan náà mo kí àfa wa Sheikh Armiya Bakindaya, ó tún korúkọ kan bẹ́ẹ̀, ó ti gbàgbé ahọ́n tó akínyìn bẹ̀rù wípé akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láyé.
Allah. Bẹ́ẹ̀ni. Allah.
Ìmáàmù Lágbòkú, akínyìn.
Àmín. Allahu akbar. Allahu akbar.
Bákan náà ni ìmáàmù ọmọ bàbá wa ọba ní sọlá yìí, Muntasim, àtàwọn àbẹ́jì náà, akí àwọn náà wípé akú ọdún, akú yèdún.
Mu'tasim. Allahu akbar. Bẹ́ẹ̀ni. Allahu akbar. Masha Allah.
Mọ́sálásí wa ní àgàtà bàbá wa ń bẹ̀rù, ẹ bá kí àwọn náà.
Bẹ́ẹ̀ni. Abdulgani.
Abdulgani bàbá, akínyìn o, akú ọdún, akú yèdún.
Allah.
Mo gbàgbé mo kí àfa wa Abdulgani Abu Mardota, o àwọn mọ́dá nínú, àwọn mọ́dá nínú.
Masha Allah. Masha Allah.
Mo kí ọmọ mi ní Abdul Fatai Madani Abubahija, akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rere.
Allahu akbar. Àmín. Allahu akbar.
Àti sọdún ọdún yìí, Ọlọ́run jẹ́ àṣẹ tẹ̀mí nínú ọlá, nínú ọlá.
Allahu akbar. La ilaha illallah wallahu akbar.
Gbogbo wàhálà wa lọ́sàn-án lóru tá a ṣe wá lọ nínú Ramadan, Ọlọ́run má jẹ́ ó já sásán lọ́jọ́ alkiyama, Ọlọ́run jẹ́ àjọ bámbi ó ti lérè.
Allahu akbar. Walillahil hamd.
Ẹ ṣeun jama, à ń kíra wa kú ọdún.
Àmín.
Àwọn mistake, àwọn àṣìṣe, àwọn ẹ̀rọ kan tá a máa ń ṣe wọn, ẹja mẹ́nu débẹ̀, nítorí pé ẹlòmíì ti sun àwọn ẹ̀rẹ́ náà nísìnyí Malam Jamaludin ńgbà ẹ kó yìí dì tẹ bọ́ sílé ọtí, kò dáa báwọn.
Allah. Masha Allah.
Ẹ sọ fún Ọlọ́run pé ẹ nílò àwẹ̀ náà nù, ẹ má ṣe bẹ́ẹ̀, kò dáa.
Allahu akbar. Allah.
Ẹ kó yìí dì, ọ̀dà sílé aṣẹ́wó, ọ̀dà sílé àgbésùn, èyí ọ̀dà o. Ẹ padà síbi ìranù tẹ́ ti fílẹ̀ tẹ́lẹ̀.
Allah.
Àkọ́dá rárá, ẹ má ṣe bẹ́ẹ̀.
Allah.
Ramadan wá wá kọ́ wa lẹ́kọ̀ọ́ ni, ẹ̀kọ́ ohun tó kọ́ wa ó yẹ ká máa wá pírátíkà rẹ̀, ká máa pírátíkè nígbà tí Ramadan lọ báyìí.
Bẹ́ẹ̀ni. Masha Allah. Allahu akbar.
Ọlọ́run ti ń bẹ́nu Ramadan, òun náà ní bẹ́ngbà kò sí Ramadan.
Allahu akbar. Allahu akbar. La ilaha illallah.
La ilaha illallah, wallahu akbar, Allahu akbar, walillahil.
Allahu akbar. Allahu akbar. Walillahil hamd.
Akí gbogbo ìmáàmù ní département Lueme, akí gbogbo ìmáàmù ní département Plateau, akí wa nílùú Pòbẹ́, àfáwà ìmáàmù ìlú Fẹ́mi Lóyè, Muhammadu Saleh, àfáà jẹ́jẹ́ ìlú ẹ bẹ́ẹ̀ ni ẹ̀mí rẹ̀ ogun, ìlú Fẹ́mi Lóyè.
Allah. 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 Tabarakallah. Muhammadu Salih. Bàbá kúkúrú. Àmín.
Mo kí yín o, ẹ bá kí àwọn ìmáàmù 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 ìmáàmù, ẹ bá kí àfáwà Muhammadu Haruna wípé akú ọdún o, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀.
Allah. Allah. Allah.
Akí ìmáàmù Nurudeen, tẹ̀bá ń bẹ létí gbọ́ tẹ́ ń wo àwòrán Sunna TV Yorùbá láti ń kíyìn lórílẹ̀‐èdè wa ní àyín, ní gbogbo bí yòówù tí ẹ wà ní àgbáríjọ ayé.
Àmín. Allah.
Mo kí wa ní ọ̀dọ̀ wa ní Àgọ́ṣàṣá, mo kí wa ní Túbẹ̀, mo kí wa ní Ìlúwo, mo kí wa ní Ìjòfì, bákan náà ni mo kí wa ní Ìdópẹ̀tù, ìlú kan tó nù.
Allahu akbar. Allahu akbar. Allah. Allahu akbar. Allahu akbar.
Allahu Akbar, àgbédáwà débẹ̀ náà.
Allahu akbar.
Ó mo kí wa pé a kú ọdún, ẹ bá kí ọba wa mẹ́wọ̀n, ọba wa nídìí ìrókò náà akẹ́yìn náà, kọ́lá ọba wa onífọ̀yìn ọ̀fun ìfọ̀yìn, mo kí ẹ̀yin náà bẹ̀rù bàbá, a kú ọdún, a kú yèdùn, káfíyèsí o, káfíyèsí o, káfíyèsí o.
Allahu akbar. Allahu akbar. Allahu akbar. La ilaha illallah wallahu akbar.
Adé ó pẹ́ lórí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Ẹ̀sìn ọba ó jókòó bẹ́ẹ̀ o, yóò jókòó pẹ́ o. Àwọn olórí yóò sì jẹ́ ẹ̀bí pẹ́. Òkúta máa ń kí àwọn lọ́ba lọ́ba.
Allahu akbar.
Bí a bá ti wá ń sọ káfíyèsí, ẹ̀yẹ́ mọ̀ nẹrù kẹrẹ́ ó kè pé ẹ̀yin kọ́ Ọlọ́run ni.
Allahu akbar.
Bẹ́ẹ̀ ni. Akú ọdún akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀. Mo kí ọmọ mi, Ìmáàmù Firdaus, ìmáàmù ọmọ ìmáàmù.
Allahu akbar.
Akú ọdún akú yèdún. Ìmáàmù ti pọ̀ lábẹ́ ẹ̀kọ́ mí nìfọ̀yín náà o.
Allahu
Akbar. Ìmáàmù, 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 ìmáàmù. Mo kí ọmọ mi àfáà wa Málàmù Isa ibn Bello, ipe akú ọdún akú yèdún. Bákan náà ni àfáà wa Ibrahima ọmọ Bọ́láńlé àbúrò yá àkíwá ń bẹ̀ wọn. Mo kí gbogbo àwọn àfáà nílé ẹ̀kọ́ wa ìyá ipe akú ọdún akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀. Àti sọdún ọdún yẹn lọ́n já ṣe tẹ̀mí. Málàmù Yunus ni ayédọ́gbọ́n ni àfáà Harun, àfáà mi Sulaimana Olómi, àfáà wa Jalaludin, àfáà wa Jamaludin. Gbogbo yín pátá náà la kí àdẹ́nìkan sí. Bákan náà ni mo kí àfáà wa Abdul Mujib Bonu. Èdè pọ̀, bẹ́ẹ̀ ni èdè pọ̀. A kí wa pé a kú ọdún a kú yèdún. Mo kí àfáà níyì náà, Ibnu Taymiyyah nù, Mọ́lámù Ridwanu Tijani, a kú ọdún a kú yèdún, ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rẹ̀. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Mo kí ìmáàmù wa nílùú Yoko, ìmáàmù Abdulbasit, ìyìn létí ọjà ń bẹ̀rù akínyìn o. Ẹ bá kí ìmáàmù Abdulrashidi ìyìn alájà níbọn, akínyìn pé akú ọdún akú yèdún. Ẹ bá kí àfa Abdul Hakimi, ẹ bá kí àfa Abdulraufi pé akú ọdún. Ẹ bá kí àfa Adam afa Tafsiri pé akú ọdún akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rẹ̀. Kódà mo kí ìmáàmù ní bèbè, mo kí ìmáàmù ní kọ́kọ́, mo kí ìmáàmù ní ìláṣẹ, mo kí ìmáàmù ní ìhúnbọ̀ ń bẹ̀rù náà. Kódà mo kí ìmáàmù láṣẹ kọ́, akú ọdún akú yèdún. Bákan náà wọn ò gbàgbé láti kí àwọn ìmáàmù wa ní Ọ̀gọ̀sá àti wàyí pọ̀ ń bẹ̀rù. Fi bẹ̀ fi kí bàbá wa àfàwà Muhammadu Taofik, bàbá Masarinu, ẹ akínyìn pé akú ọdún akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè. Ìmáàmù ní Gbẹ̀kanjí akínyìn, ìmáàmù ní Katagan akínyìn. Bákan náà ni ìmáàmù ní oh Allahu Akbar, oh ọ̀nà náà jìn. Ìmáàmù ní ìlú kan tá ń pè ní Polẹ́mbẹ̀hún, orí nǹkan ìlú kan tó nìyẹn náà, akínyìn bẹ̀hún náà o. Mi dọ̀ndọ́ mi kúdọ̀ hwe kò sí iná inú mẹ́bí. Àti sọdún ọdún yẹn lọ́run já sẹ̀mí. La ilaha illallah. Bákan náà mo kí wa ní Àfúránkú tá a bá ń lọ sí Kútì, mo kí wa lójú ọ̀nà ńbẹ̀hún náà wípé a kú ọdún a kú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rè. Báńkì ìmáàmù Kútì, o ṣeun. Báńkì ìmáàmù Kútì, ìmáàmù ọmọ ìmáàmù, ìmáàmù pípa létí ọ̀nà ńbẹ̀hún ní gbọ̀sùnmẹ́kọ́ níbẹ̀ yẹn. Akínyìn o, a kú ọdún a kú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láyé. Báńkì àwọn ìmáàmù ní sẹ̀mẹ̀, ìsẹ̀mẹ̀ òkun, ìsẹ̀mẹ̀ bọ́dà, ìsẹ̀mẹ̀ ìsẹ̀mẹ̀ agongo, afa Abdulbasi, afa àtọ́ ganlẹ̀, afa àkọ́ndú.
Agongo,
Láti bẹ̀ náà láfi kí àlefa lẹ́ẹ̀kan náà, afa Abdulrawufi gaskiya. O akínyìn o. Mo kí gbogbo ẹbí kéńgbé ọ̀rọ̀. Ọlọ́run ní padà lẹ́yìn wa. A kú ọdún a kú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rẹ̀. Mo lọ akíwa ní Wèmé, akíwa ní Plateau, akíwa l'Atlantique, akíwa ní Littoral, akíwa ní Bọ̀ọ̀gù, akíwa ní Alibori, akíwa ní Atakora, akíwa ní Donga, mo kíwa ní Kutunkuna. Sọ ti gbọ́dọ̀ yẹn rí Kutunkuna. Mo kí wa ní Nati Tungu, àgbà ní Nati Tengu, mo kí wa ń bẹ̀ wọn náà. Mo kí wa ní Kandi, mo kí wa ní Malanville, kọ́lá mo kí wa ní Niger ń bẹ̀ wọn. Ẹ ṣeun jò ní tọmọ ya wa kan fa yẹlẹ ta wá síbẹ̀, ẹ ṣeun. Mo kí ìmáàmù ń bẹ̀ wọn náà wípé a kú ọdún o, a kú yèdún. Àwa kí olórí orílẹ̀-èdè Benin, bàbá wa Son Excellence Premier magistrat, ọgbọ sọ wa pẹ̀lú mi, président de la République, Son Excellence bàbá wa alàgbà Talon Patrice Guillaume Athanase.
Masha Allah, Allahu Akbar.
Bàbá wa président Akinyo, bonne fête de l'Aïd al-Fitri.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ni, Akí gbogbo àwọn mínísítà lábẹ́ wọn.
Allah.
Kọ́lá akí àwọn député ní Assemblée nationale.
Allah.
Látọ̀dọ̀ bàbá wa président de l'Assemblée nationale, bàbá wa honorable Louis Vlavonu Gbẹ́wònú.
Allahu akbar.
Akin wípé akú ọdún, akú yèdún, bonne fête à vous aussi, la fête de l'Aïd al-Fitri.
Allahu akbar.
Kọ́lọ́n jẹ́ àṣẹ púpọ̀ ọdún láyé láyé, ẹ kú ètò olú. Kò ní yí gẹ́mọ́ yín lọ́wọ́ o. Mo kí àwọn kọ̀míṣẹ́ kọ̀míṣẹ́ kọ̀míṣẹ́.
La ilaha illallah.
Bẹ́ẹ̀ la gbàgbé àwọn àṣùdán náà. Mo kí
Akbar, Allahu akbar.
àwọn tó já sí wípé àwọn ni DG Akínyín àti PDG Akínyín wípé akú ọdún, akú yèdún. Fondation Claudine Talon, mo kí àwa náà bẹ́ẹ̀. Mo kí obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí, bàbá wa Madame Talon nù, ìyá wa Madame Talon, akínyín pé akú ọdún, akú yèdún, mikúdóhùn wèsìwẹ̀ náà inú mẹ́ bí. Ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rẹ̀. Gbogbo ẹ̀yin àfa tẹ̀fùsírì tẹ̀fùsírì, mo kí yín o, iṣẹ́ lẹ́sẹ̀ o. Tẹ̀fùsírì tààrọ̀ ń bẹ, Malam Jamaludini, tẹ̀fùsírì tẹ̀yìn ayéla ń bẹ, tẹ̀fùsírì tẹ̀yìn alásàrì ń bẹ, tẹ̀fùsírì magiribi ń bọ̀ ń bẹ, tẹ̀fùsírì láàrin magiribi sí ìsáyì ń bẹ. Mo kí àwọn jàmáà ní mọ́sálásí ọ̀dọ̀ tìyẹn náà ní gbogbo alẹ́ sátidé láàrin magiribi sí ìsáyì. Kí la kókó mọ́sálásí ọ̀hún? Al-Istijaba látàkẹ́. Mo kí yẹn jàmáà ń bẹ̀ wọn náà, gbogbo ẹ̀yin bàbá, mo kí yẹn kó ètò mọ́sálásí. Wọ́n ìyá àlùbáríkà náà, mo kí wa pé a kú ọdún, a kú yèdún. Mo kí wa ní markaz Nurul Islam tìlú làgbẹ́ lápapọ̀. Mo kí gbogbo ẹ̀yin àfa mbẹ́, mo káwọn ọmọ kéwú náà, a kú ọdún, a kú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀. Mo kí wa ní markaz Najah nílùú sọ nílùú Ziyan, àtọ̀dọ̀ wa ní Ìgọlọ̀, wípé a kú ọdún, a kú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀. Mo kí àfa wa Abdulgani Muhammad Awwal.
Allahu akbar, Allahu akbar.
O ṣeun. Mo kí wa nílé kí wà ní fíyà sókò náà nù. Mo kí wa nílé kí wọ́dọ̀ ọmọ bàbá wa Damala, àfa Muhammad Awwal, ìgbé akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè re. Àti sọdún ọdún yìí, Ọlọ́run jẹ́ àṣẹ tẹ̀mí.
Àmín.
Mọ́ ajé àgbàgbé kí a lè máa ra ta fi sẹ́nu àwọn ìyá wa tí wọ́n dáná sàrè.
Masha Allah.
Ó yẹ ká kẹ́yìn náà.
Allah.
Wàláhì ẹ ṣeun gan ni. Ẹ ṣe o, ẹ dáná sàrè títí oṣù kan yìí, ẹ tún dáná ìṣínú náà. Ha! Lẹ́yìn alẹ́sàrè báyìí wọ́n mọ̀ kánjú kó lọ́jà ni. À ń lọlé, afẹ́lẹ́ sóúnjẹ sínú ni, afẹ́lẹ́ sóúnjẹ sínú ni, àpọ́nlé Ramadan nù.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà fi ṣiṣẹ́ Ọlọ́run nífa. Ọlọ́run ọba ẹ̀san yóò bá wa san yín ní ẹ̀san.
Àmín.
Àwọn yín tó bá dàlẹ̀ kìyàmọ̀ ọ̀rọ̀ wọ́n já sí wajazahum bima sabaru jannatan wa harira.
Wa harira.
Ọlọ́run tọ́rọ̀ wọ́n jábẹ̀ jama lọ́jọ́ àlùkìyàmà. Iṣẹ́ lẹ́sẹ̀ ẹ sì ní sùúrù fún wa, ìjọ ká rówó gbélé, ìjọ ká mọ́rin kẹ̀kẹ́ fi kalẹ̀, ẹ sì ń sóúnjẹ náà. Ẹ̀yin náà fi jọ́sìn ní ẹ ní ṣe lásán. Ọlọ́run ó yí àwọn ọmọ yín, yóò sàn án ló kọ́ rí. Mo kí wa lórílẹ̀‐èdè Nàìjíríà ní Kánò, àwọn kan bẹ́ẹ̀ tí wọ́n máa ń wo Sunna TV. Mo kí wa ní Màídúgùrí, mo kí wa ní Bọ̀rọ̀nù, bẹ́ẹ̀ ni kọ́lá mo kí wa ní ìlú kan lẹ́yìn Ìlọrin lọ́hùn, mo kí wa ní Àbòtó, ìlú àfọwọ́ Abdulgani Àbòtó nù. A kí wa ń bẹ̀ wọn náà wípé a kú ọdún, a kú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láyé. Mo kí wa ní Kẹjà, mo kí wa lábẹ́òkúta, Ogun State lápapọ̀ mo kí wa, Ọ̀yọ́ State lápapọ̀ mo kí wa, mo kí wa lọ́yọ̀ọ́ gẹ́gẹ́ wípé a kú ọdún, a kú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀. Mo kí wa lóṣogbo, mo kí wa lÓgbómọ̀ṣọ́, kọ́lá mo kí wa lọ́nà Ìlọrin ẹyẹ nǹkan níbẹ̀ wọn, mo kí wa níbẹ̀ wọn náà pé a kú ọdún, a kú yèdún. Mo kí bàbá wa Ọlọ́kọ́ nílùú Ṣakí, bàbá wa al-Imam al-Mudir, bàbá wa Mufassir ń bẹ̀ wọn lọ́tún, bàbá wa Abdulrafi Muhammad Jami Ọlọ́kọ́ Badiru Zaman àtẹ́wọ́gbà, mo kí yín o. Ẹ bá kí àfa wa méje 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 méje, àfa wa bímọ jẹgbẹnu, àwọn méje méje ni gbogbo wa sí wọn, nǹkan méje náà ni wọ́n mú wa nínú Kùránì náà ni wọ́n sì ti mú wa. Akínyìn o, àfa wa Isa bímọ jẹgbẹ Ibùnú Fazazi, mo kí yín pé akú ọdún, akú yèdún. Mo wá kí àfa wa nílùú Ìgbòho ìmọ̀ bàmbà Sheikh Adama, Allahu Akbar. Bàbá wa Alákàndé, bẹ́ẹ̀ tí kókó náà nu ọmọ arabi, Ọlọ́run ní bàǹkà náà jẹ́. Ẹ bá kí alẹ́ halifa ń bẹ̀ wọn, halifa tèmi á dára, Allah kò ní bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Akú ọdún, akú yèdún. Mo kí wa lólòkúta pé akú ọdún, akú yèdún. Ẹ bá kí bàbá bàgí ní Ṣakí ń bẹ̀ wọn, ẹ kí àwọn ọmọ àwọn ọ̀nàrẹ́bù wa ń bẹ̀ wọn, ẹ kí àwọn ẹsẹ̀lẹ̀sì wa náà ìpè akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè re. Mo kí wa nílùú Sẹ́yìn, mo kí wa ní Kirè, mo kí wa lẹ́dẹ́, akú ọdún, akú yèdún.
Mo kí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ṣiṣẹ́ lórí àwọn rédíò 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 tó yẹ pé ní gbogbo òdájí àwọn náà wà ń bẹ̀. Lára àwọn láàrin àfa Abdul Wasin Hamza Aweawe bí kìnnì kan lọ ní sàrí yọ lọ ń sunu. Bọ̀dá mi Abdul Majid Adékúnlé Arẹ̀mú ní káfẹ́fẹ́ mi kọ́nu, àkí àwọn náà. Bákan náà ní Fatuma Masias ní rédíò Tọpá, àkí àwọn náà. Àwọn tiwa ní rédíò wa ní Mìsìlẹ̀tẹ̀ lọ́hùn náà jẹ́dẹ́sà, àkí àwọn náà bẹ pé akú ọdún akú yèdún. Kọ́nà rédíò Ìmọ̀lẹ̀ nílùú Sàkété, àkí àwọn náà bẹ. Rédíò wa ní ìlú Fàyín náà, àkí àwa náà ń bẹ̀ ń pé akú ọdún akú yèdún káàrọ̀ òjíire. Bákan náà rédíò wa látàkẹ́, mo kí wa ń bẹ̀ pé akú ọdún akú yèdún. Rédíò Zongo Islamic rédíò nìna, àkí àwa náà ń bẹ̀ pé akú ọdún akú yèdún.
Walillahil hamd.
Rédíò olókìkí nílùú Kòbẹ́, akíwa. Rédíò Àjáwá, rédíò tìlú Kétu náà kàbàdìnà, akí àwa náà ń bẹ̀ wọn. Akí ọba wa nílùú Kétu, akí ọba nílùú Kòbẹ́, akí ọba ní Ìṣẹ̀dẹ́ ìgbé akú ọdún akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀. Mo kí wa nílùú kan wọ́n ń pèlú náà ní Àfẹsẹ̀dá.
Tabarakallah.
Mo kí wa ní Mọ́wó Dání. Mo kí wa ní Bánigbé Pọ̀tọ̀pọ̀tọ̀, Bánigbé Ìpọ̀dọ́, Bánigbé Fùdítì. Mo kí wa ń bẹ̀ wọ́n náà pé akú ọdún akú yèdún. Bákan náà ni wọn gbàgbé láti kí wa ní ìpínlẹ̀ ìpè akú ọdún. Mo kí wa ní sáàrin ìpínlẹ̀ Ìzín lọ́hùn ìpè akú ọdún akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rè.
Akbar, Allahu akbar.
Ó ṣeun.
Walillahil hamd.
Àmọ́ kú ọdún akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rè. Bákan náà bá ti ń kíra wa kún ọdún yìí, ká má gbàgbé àrò ànábì tó ní ẹni bá gba Ramadana. Malam Jamaludin.
Naam.
Ó ń ṣe ńlá Muhammad tí ì sọ̀rọ̀ fẹ́.
Sallallahu alayhi wa sallam.
Kì í sọ ntọ́ bá wù ú. Ntọ́lọ́nba ni ó sọ ni.
Bẹ́ẹ̀ni.
Ó ní ẹni bá gba Ramadana bù ṣe ní pípé, tó wá gba àwẹ̀ 6 ní oṣù Shawwal.
Allah.
Alẹ́ Muhammad ní ó dàbí ẹni tó fi odidi ọdún kan gba àwẹ̀.
Tabarakallah.
Sallallahu alayhi wa sallam. Ẹ máa wọlé àwọn àǹfààní yìí. Ìṣe àwẹ̀ sì kù lára wa, ẹ̀já sáré múlẹ̀ kan náà. Ànábì wa dárúkọ Shawwal o. Ńgbà ó ti dárúkọ rẹ̀ ń ká gbìyànjú ká sojú kòkòrò rẹ̀ ńbẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Allahu akbar, Allahu akbar,
Allahu akbar.
La ilaha illallah,
Allahu akbar,
Allahu akbar,
walillahil hamd.
Báńkì ìmáàmù ní Jòfì.
Allahu akbar.
Ṣé Ayuba.
Allahul wakil.
Allahul wakil ọ̀ṣẹ̀un láyé. Báńkì wọn púpọ̀. Àti àfa Ádámà tí wọ́n ń tẹ̀lé àfa mi àlefa.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hìn tátún ní bẹ́ẹ̀ wọn. Àwọn náà ni.
Bẹ́ẹ̀ni.
Masha Allah. Akú ọdún akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rí.
Àmín.
Bákan náà mo kí wa ní Allahu akbar. Ìlú kan bẹ ní Abomey. Mo kí wa ń bẹ̀ yẹn náà. Mo kí wa púpọ̀. Akú ọdún akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rí. Àti sọdún ọdún yìí Ọlọ́run jẹ́ á ṣe tẹ̀mí.
Àmín.
Àti sọdún ọdún yìí Ọlọ́run jẹ́ á ṣe tẹ̀mí.
Àmín.
Gbogbo ẹ̀yin ọmọ ìyá nínú Islam ní gbogbo ibi yòówù tí a wà ní àgbáríjọ ayé, mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run. Ẹ̀kọ́ tí Ramadan wa kọ́ wa, ẹ jẹ́ á máa lò ó.
Allah.
Àkọ́kọ́ náà, ó kọ́ wa ní sùúrù, ó kọ́ wa ní ìtọrẹ àánú, ó kọ́ wa ní ìmọ̀ kírun lásìkò rẹ̀.
Allahu
Ó tún kọ́ wa ní náfìlà lóru.
Allah.
Àbúrò bí tàájúdù ṣe ń kún.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí àwẹ̀ di ogún ni. Allahu akbar. Ọ̀dà bá a ti wá ń ṣe tàájúdù nínú àwẹ̀ ni, kò dín náfìlà òru lọ́wọ́ lọ́dọ̀ wa ń gba Ramadan lọ.
Allahu akbar.
Káwa náà dìde nulẹ̀ wa káyọ̀ náfìlà.
Allahu akbar.
Fata hajjali bihi náfìlà tán laka lọ́wọ́ subhanahu Muhammad.
Asa an yab'asaka rabbuka maqaman
O ṣeun mahamuda. Ntọ́lọ́n sọ fún sẹ́ńlá Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, gbogbo àwọn náfìlà òru tí Ramadana wa kọ́ wa yìí, ká bẹ̀rẹ̀ sí ni máa lò ó.
Fatahajjad bihi nafilatan laka.
Káwa náà gbìyànjú ẹ̀ ká má máa fi gbogbo òru wa sùn.
An yab'asaka rabbuka maqaman
mahmuda. Ẹ̀rí gbólóhùn tá à ń wí yẹn, Allahu akbar, Allahu akbar, Allahu akbar tá à ń wí ní la ilaha illallah, wallahu akbar, Allahu akbar, walillahil hamd. Àwì títí ilẹ̀ ó fi sún ní mọ̀nà. Bẹ́ẹ̀ ni ẹ̀rí ẹ̀ ń bẹ́nu Kùránì. Ńgbà Ọlọ́run sọ̀rọ̀ ṣáàrù Ramadana ń bọ̀ wá títí títí, ó ní walitukmilu l-iddata.
Walitukabbiru Allaha ala ma hadakum wa la'allakum tashkurun.
Ẹ jẹ́ a jọ dúpẹ́.
Walitukabbiru Allaha ala
Ká máa gbókọ Ọlọ́run tóbi lórí ọ̀nà tó fi mọ̀ wá.
Allah.
Bẹ́ẹ̀ ni Ànábì ló wá tó fún wa láti máa wí náà nù ni.
ولعلكم تشكرون.
A máa wí gbólóhùn ní títí ilẹ̀ ó fi ṣú.
Allah.
Bẹ́ẹ̀ tí wọ́n bí ẹ ti ń wò wá nínú ẹ máa wí gbólóhùn ní pé Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Bẹ́ẹ̀ náà ni mo kí wa ní Jẹ̀rẹ̀gbé. Bàbá wa ìmáàmù Sani, mo kí yín o, ẹ bá kí gbogbo àwọn ìmáàmù.
Allah.
A kí ìmáàmù ní Owódé Àpá pé a kú ọdún, a kú yèdún. Ìmáàmù ní Bàdágìrì, mo kí yín bẹ̀rù náà.
Allah.
Bẹ́ẹ̀ ni, a kú ọdún, a kú yèdún.
Allahu akbar.
Ìmáàmù Lágbára, a kí yín.
Allahu
Ìmáàmù ní Lùsádà, a kí yín.
Allahu akbar.
Ìmáàmù ní Atan, mo kí yín.
Allah.
Ìmáàmù ní Owódé tìdíròkò lọ́hùn, mo kí yín.
Allah.
Ìmáàmù Ládó, ìlú àwọn òsáàzàfà wa ṣe Ìṣàkìrà Kíyẹmí, a kí wa bẹ̀rù náà.
Allahu akbar. Allahu akbar.
Kọ́dà mo kí afa Thalithu Ládó wípé a kú ọdún, a kú yèdún. Ẹ bá kí afa Abdulrasheed.
Allah.
Mo wá kí afa wa afa Ado tí ń bẹ nílùú Àjàṣẹ́hùn, afa Muhammadu Taofik, lóko kan tẹ́ ń pè wọ́n.
Allah. Allahu Àṣírí.
Àṣírí. Bàbá, mo kí a kú ọdún, a kú yèdún. Imam Jami.
Naam.
Allah akbar. Ìmọ̀ mo kí yín o. Bá ń kí afa wa Dr. Mudathir, ó ti mọ̀ wọ́n tí wọ́n ń ṣiṣẹ́ ní Kálábí.
Bẹ́ẹ̀ ni.
Afa Mudathir, mo kí yín o. Afa jẹ́jẹ́.
Imam Jamiu làwọn náà.
Allahu akbar. Àbọ̀dá, ọmọ mi ní Imam Jamiu lẹ́yìn náà.
Bẹ́ẹ̀ ni.
Mo kí yín o, ẹ̀yin ayọ́ ànásùnù o, akú ọdún, akú yèdún. Mo kí Ìmáàmù Muhammadu Shakir ọmọ Àyọ́gó. Mo kí náà ibù wọn, Abá Abdul Hafiz gọ́nu. Akú ọdún, akú yèdún.
Akbar, Allahu akbar, walillahil hamd.
Mo kí ìmáàmù ọmọ ìyá alábọ̀bọ̀.
Abdul Qudus.
Abdul Qudus. O Allahu akbar.
Allahu Allah.
Wọ́kìlù mọ́.
Bẹ́ẹ̀ni.
Akíwa pé akú ọdún, akú yèdún.
Masha Allah.
Mo kí Abdulrahman Jibril Aruwa.
Bẹ́ẹ̀ni.
Ìmáàmù làwọn náà bí.
Bẹ́ẹ̀ni.
Allahu akbar. Ah, ìmáàmù pọ̀ lọ́dọ̀ yín o.
Ọ̀pọ̀.
O ǹjẹ́ alẹ́ kà wọ́n tán?
Imam Abdulrasheed tí baba Ozefa.
Àwọn mashallah.
Imam Abdul Hafiz.
Àfáà wa Abdulrasheed Ìbejì.
Ẹ Imam Jamiu lòun náà.
Imam Jamiu. Àmọ́ kí yín o yá mọ̀ ṣó.
Abdul Hafiz Ajanasi baba Ayogo.
Mashallah.
Imam lòun náà.
Ìmáàmù lòun náà.
Imam wa Shakir ìmáàmù ni.
Ìmáàmù làwọn náà.
Afa Isa Bamuniba.
Ìmáàmù. Mashallah.
Afa Rashad Salako.
Ìmáàmù.
Ni.
Aha.
Lábẹ́ baba Ozefa náà ni.
Ah, mashallah.
Afa Hadi ìmáàmù Jamiu Lábẹ́ baba Ozefa yìí kan náà.
Ìmáàmù ni. Ah, bàbá yìí ṣe nǹkan o.
Allahu akbar.
Allahu akbar. Ọlọ́run jẹ́ kí a mọ̀ dáa fún wọn. Ọlọ́run jẹ́ kí a mọ̀ dáa fún wọn.
Allahu
Wa akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah. Allahu akbar, Allahu akbar.
Walillahil hamd.
Ah, akú ọdún, akú yèdún.
Masha Allah.
Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé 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 rè.
Allah.
Akíwa lórílẹ̀-èdè Gabon.
Bẹ́ẹ̀ni.
Akú ọdún bẹ̀rún. Mo kí wa ní Port Gentil, mo kí wa ní Libreville, mo kí wa ní Congo Brazzaville, mo kí wa ní Congo Kinshasa, mo kí wa ní Congo Democratic.
Bẹ́ẹ̀ni. Hadakum.
O ṣeun.
Wala'allakum tashkurun.
Mo kẹ́yìn tí Malabo tẹ́ ń wò wá mẹ́hun, ẹ̀yìn tí Dubai náà mo kí yín, kọ́lá ẹ̀yìn tí Cameroon tẹ́ ń wò wá mẹ́hun, mo kí wa mẹ́hun náà wípé akú ọdún, akú yèdún. Ẹ̀yin tí Hotel Bètè ní Cameroon, mo kí yín. Ẹ̀yin tí Douala mẹ́hun náà mo kí yín. Ẹ̀yin ẹ̀wà l'Abidjan tẹ́ ń wò wá, mo kí yín o wípé akú ọdún, akú yèdún. Ẹ̀yin wa ní Togo Lomé ń bí, mo kẹ́yìn náà.
Walillahil hamd.
Mo kí yín, kọ́lá mo kí yín ní Ìlàkọ́jí mẹ́hun náà wípé akú ọdún, akú yèdún. Ẹ̀mí wa yóò ṣe púpọ̀. Mo kí yín létí òkun. Mo kí wa ní Allahu Akbar.
Walitukabbiru Allaha ala ma hadakum wa la'allakum tashkurun.
Mo kí wa ní fíjírọ́sẹ́ ní àmà ń bẹ̀rù pé akú ọdún, akú yèdún. Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè re. Gbogbo ẹ̀yin ìmáàmù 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 àdẹ́nìkan sí, wallahi alazim. Àwọn tá a kí àfi káwọn tó kù yẹn yẹn wípé akú ọdún, akú yèdún. Bákan náà ni gbogbo ẹ̀yin mùdírù lè kéwú, akínyìn o, iṣẹ́ lẹ́yìn náà ṣe o. Ẹ kú máa rẹ ọmọ fọlọ́mọ, ìmáa túmọ̀ bí fún wa, ẹ ṣeun o. Ọlọ́run ọba ẹ̀san yọba wa san yín ní ẹ̀san o. Mo kí wa ní Ansarul Islam nílùú Sàkété, mo kí wa ní Markaz àgbà nílùú Sàkété. Bákan náà ni wọn ò gbàgbé láti kí ìmáàmù ní àtẹ́wọ́ lára. Mo kí wa ní ìmáàmù ní Miroko, Mọ́lámù Ibrahima. Mo kí wa pé a kú ọdún, a kú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rèé. Mo kí àfáwáṣẹ́ Abdul Kudusi, President gbogbo àwọn bàbá nílùú Sàkété nù.
Allahu akbar.
Imam Abdul Quddus Abdulsalam Hamza.
Allahu akbar.
Baba Hawa.
Allahu akbar.
Akú ọdún, akú yèdún.
Allahu akbar.
Ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé.
Àmín.
Báńkì àfa wa ilé mọ́ nílùú Sàkété, àfa Abdul Hafiz.
Ní wá sí àgbáyé.
Oníwàsí àgbáyé, ẹ̀mí rẹ̀ ogun.
Àmín bàbá.
Àfa wa ilé mọ́ nù. Àfa Mufassir ń bẹ̀ wọn náà, Mufassir síbẹ̀ náà la máa wí.
Dọ́wà.
Ọdọ wa bí mo kẹ́yìn náà wípé akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rẹ̀.
Allahu
Ha, mo kí wa nílùú Takọ.
Allah.
Bàbá wa ìmáàmù tó ga wọn.
Bẹ́ẹ̀ni.
Akínyìn o.
Allahu akbar.
Sheikh Zakariya, akínyìn pé akú ọdún, akú yèdún. Mo kí àfa wa Sheikh Muhyiddin nílé kí wọ́n bẹ̀ wọn. Akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀. Ẹ bá kí ọba nílùú Takọ mbẹ̀ wọn.
La ilaha
Ìgbé akí wọn lójúlé iṣẹ́ wa Sunna TV Yorùbá. Ìgbé akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rẹ̀. Mo wá kí àwọn ọlọ́kọ̀ ní páàkì ọkọ̀ Àgbómẹ̀gà àti Pòbẹ́làgà, síbẹ̀ náà là ń pè bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀ náà wọlé.
Àjàràdò kọjí ẹ̀ bó tún ni sẹ́ńpì ẹ̀ Pọ́ọ̀lù.
Ó wọlé.
Bó tún ni Àgàtà.
Àgàtà.
Àti Wàndó.
Gbogbo ẹ̀ náà dọ́gba.
Àti Jẹfali.
Gbogbo wọn.
Mo kí wa ń bẹ̀rù náà.
Allahu Akbar.
Mo kí wa ní Allahu Akbar. Mo kí wa ní kíní kan àbògò. Yóò ti yá wọn náà.
Allahu
Mo kí yín bẹ̀rù pé akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rẹ̀.
Amina.
Gbogbo ilé kíwú akíwa yányán.
Allahu Markazu Sayyidiyya.
Bá ń kí wa ní àṣà ìdíyà. Àfàwà Ibnu Muhammad Taofik. Allahu Akbar.
Mudiru Abubakar.
Àfàwà Ismail kọ́nu. Bàbá mo kí yín o.
Allahu Bẹ́ẹ̀ni.
Akú ọdún, akú yèdún. Ẹ̀mí wa yóò ṣe púpọ̀. Ẹ bá ń kí gbogbo àwọn àlùfà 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 nílé kíwú bẹ́ẹ̀.
Allahu akbar.
Mo kí wa ní mọ́sálásí Ali Busairi.
Allahu akbar.
Ẹ̀mí rẹ̀ ogun.
La ilaha illallah.
O ṣeun. Ọdún dùn ní.
Allahu akbar.
O ṣeun. Allahu Akbar. Walillahil Mo kí àfàwà Ìmáàmù Jalaluddin Àyìndé.
hamd. Allahu akbar.
Mo kí àfàwà Khalifa Jamaluddin Àyìndé.
Bẹ́ẹ̀ni.
Tàtún ní bẹ́ẹ̀.
Tafsir ọlọ́mọ kéwú.
Tafsir ọlọ́mọ kíw.
Bẹ́ẹ̀ni.
Mo kí alẹ́ kíw náà. Ajá Zainab.
Bẹ́ẹ̀ni.
Kí a kú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀.
Àmín.
Ìmáàmù ní Wùsùmẹ̀dẹ̀, báwo làwọn ti máa ń jẹ́?
Abdulwasi.
Ìmáàmù ní Wùsùmẹ̀dẹ̀. Àríkéwúyọ̀.
Masha Allah.
Allah akbar. Àríkéwú dùnú. Mo kí yín o.
Bàbá wa.
Ṣe àní ìmáàmù ní tẹ́nà ni?
Ajé àgbà.
Ó ṣe Abdulrazak Abdulkarim. Bàbá wa kéwú yẹmínú.
Ajé àgbà.
Ah, bàbá mo kí yín o, ẹ bá ń kálájà inú ilé o.
Bẹ́ẹ̀ni.
Alájà ẹ mọ̀ ṣeun tẹ́ dáná sàrè fún bàbá o, ẹ tún dáná sínú náà. Ah, ẹ̀mí wa yóò ṣe púpọ̀, Ọlọ́run ó yí àwọn ọmọ. Mo kí bọ̀dá mi Ajé Hamid Abdulkarim, bàbá Hashimi.
Bàbá ní kò bẹ́ẹ̀.
Ẹ̀mí rẹ̀ ogun.
Àmín.
Ah, bàbá mo kí yín o. Àwọn náà bá sọ́tà jísìmì làwọn náà.
Ara náà kún.
Bọ̀dá mo kí yín, mo kí àfọwọ́ Abdulkarim Abdulrahim Albadawi. Abu Aisha.
Allahu Akbar. Masha Allah.
Mo kí ọmọ ya mi Ajá Malikia Soyinka Yamazia.
Bẹ́ẹ̀ni.
Mo kí àfọwọ́ Alhaji
Abdulrazaki.
Ẹ̀mí rẹ̀ ogun.
Àmín bàbá.
Ẹ̀mí rẹ̀ ogun Abdulrazaki Husseini.
Bàbá olóhùn wẹ́wẹ́.
Bàbá olóhùn wẹ́wẹ́ ajánásínú.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Ajánásínú. Akí àlefa ọba ní ìdẹ́dọ́pọ̀. Àfọwọ́ Hassan bun Musa ọba Ibrahima.
Ọba.
Akínyìn o, ẹ bá kí gbogbo ẹbí náà.
Bẹ́ẹ̀ni.
Ìpè àkú ọdún, ẹ bá kí Hanifa. Ìpè àkú ọdún, àkú yèdún.
Akbar.
Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rẹ̀.
Akbar. Allahu Akbar.
Ìmáàmù lágbàtọ̀, mo kí yín.
La ilaha illallah Allahu akbar.
Ìmáàmù ní àgọ́gbọ́mẹ̀, mo kí yín o.
Walillahil hamd.
O ṣeun, akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rẹ̀. Ní gbogbo bí yòówù tẹ́ tí ń wo Sunna TV Yorùbá náà là ń kí wa pé akú ọdún, akú yèdún.
Masha Allah.
Kọ́dà ẹ̀yin tẹ́ ń bẹ l'Amẹ́ríkà, akẹ́yìn náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tẹ́ ń bẹ ní London, akínyìn.
Allah.
Ẹ̀yin tẹ́ ń bẹ ní France, akínyìn.
Allah.
Ẹ̀yin tẹ́ ń bẹ ní Paris, akínyìn.
Allah.
Bákan náà ẹ̀yin tẹ́ ń bẹ ní Londres lọ́hùn, akínyìn. Ẹ̀yin tẹ́ ń bẹ ní Bougie, ìlú kan tó ń jẹ́ bẹ́ẹ̀, akẹ́yìn náà.
Tabarakallah.
Ẹ̀yin tẹ́ ń bẹ ní ìlú kan tó ń pè ní Lyon, akẹ́yìn náà ń bẹ wọ́n pé akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rẹ̀.
Allahu akbar. Allahu akbar.
Ẹ̀yin elétò wá sí wa l'Amẹ́ríkà ń bẹ̀ wọ́n náà, akínyìn o. Àtúpàdé lẹ́mí insha Allah. Tọ́dún yóò ní jáse mọ́.
Walillahil hamd.
Ẹ̀mí rẹ̀ yóò gùn.
Àmín.
Ọlọ́run jẹ́ àṣẹ púpọ̀ ọdún láyé láàyè láàyè rẹ̀.
Àmín.
Dákun má jẹ̀jẹ̀ kú jẹ.
Allah.
Dákun má mùmú kú mu.
Allah.
Mo bẹ̀ ọ́ má jẹ̀jẹ̀ kú jẹ.
Allah.
Mo bẹ̀ ọ́ má mùmú kú mu.
Tabarakallah.
Dákun bẹ̀rù Ọlọ́run, má sun àwẹ̀ rẹ̀ ná o. Bẹ̀rù Ọlọ́run.
Allah.
Mọ̀pọ̀ Ọlọ́run tí ń bẹnu Ramadana ní bẹ́ ń gbà kò sí Ramadana o.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀kọ́ tí Ramadana wa kọ́ wa ká wá lò. Mo kí àwọn ọmọ bàbá wa lọ mọ́ lè gbàgbé Alhaji Seifuddini Àríkọ́ṣe Zakariya Òṣùpá kẹlẹ́lẹ́ láti Àjàrà wá sí Àjàṣẹ́, látàjàṣẹ́ padà sájàrà.
Allah.
Ó akínyìn o.
Akínyìn.
Akínyìn púpọ̀ jù.
Akínyìn.
Fún sẹ́tẹ̀ gbé lọ́wọ́ òun, àyè má jẹ́ ó sun yín.
Allah.
Ẹ má jẹ́ ọ̀rẹ́ yín.
Allah.
Bàbá tí lè dá ọkọ̀ púpọ̀ kátà ìdá méjì ń bẹ. Afáwa Alhaj Abdulrazak. Afáwa Alhaj Muhammad Yakub.
Muhammad Yakub.
Àfi wá kí gbogbo àwa yòókù.
Bẹ́ẹ̀ni.
Wípé a kú ọdún bẹ̀ wọ́n.
Masha Allah.
A kú ìyèdún. Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rè.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
Kọ́mọ́ sun yín o. Ẹ sì má wo èèyàn, Ọlọ́run ni ẹ máa wò.
La ilaha
Nítorí Ọlọ́run nìkan ló ní jazal àwòfá lọ́dọ̀, ẹ̀san tó kún kẹ́kẹ́ kò sí lọ́dọ̀ ẹ̀dá kan, ọ̀dọ̀ Ọlọ́run ló wà.
Walillahil hamd.
Àìní lè ṣe báyìí mọ́ Ọlọ́run fi ṣàdánwò fún yín.
Àmín.
Ojúlẹ̀ṣẹ́ wa Sunna TV Yorùbá, Ọlọ́run má jẹ́ ó jóná, má jẹ́ ó jájò rẹ̀yìn láéláé. Gbogbo àwọn òṣìṣẹ́ wa lọ́dọ̀ wa ní ẹ̀yìn àwọn ọlọ́wọ́ bọ́tìnì wa, ilé àtọ̀nà yín ò ní dàrú, àkẹ́dùn ò ní mú yín lọ́wọ́, yóò máa ṣe é ṣe.
Àmín.
Ẹni bápò yín wà dìmú. La ilaha illallah. Malam Jamaludin abẹ́lọ́run láàrin yìí fún gbogbo àwọn tára wọn ọ̀yá.
Masha Allah.
Ọlọ́run bá wa fún wọn lálàáfíà.
Àmín. Allahu ya kafi.
Afáwa Muhammadu Jami Munir.
Allahu
Bàbá onígìyàbù ní Markaz nílùú Sàkété. Ọlọ́ba fún wọn lálàáfíà. Ọlọ́ba fún yín lálàáfíà.
Allahu afina.
Ọlọ́ba fún yín lálàáfíà.
Rabbu ganiyyun la sharika lahu.
Gbogbo àwọn bàbá tí wọ́n ti lọ, Ọlọ́run jẹ́ kí a máa dá fún wọn.
Barru ra'ufu rahim.
Ìmáàmù ní Igbó Àdán, mo rántí, mo kẹ́yìn náà bẹ̀rù.
Subhana khaliqina.
Ẹ̀mí rẹ̀ ogun.
Subhana razikina.
Ó ṣeun.
Subhana man sawwara dunya biqudratihi.
Ó ṣeun. Bi
Subhana man sawwara biqudratihi.
dunya Ó wá farabalẹ̀ lọ́nu Kùránì nísìn. Kún ní mẹ́jẹ̀ẹ̀jọ ọmọ mu wá lẹ́sẹẹsẹ mọ́kànjú rárá. Àfi ń bẹ lọ́hùn ni ẹ̀mí rẹ̀ ogun wàá wí pẹ́ àwọn ọmọ òjògùn bẹ́ẹ̀ lọ́dọ̀ tiẹ̀ náà.
Badi'u samawati wal ardi wa idha qada amran.
Àfi ń bẹ lọ́hùn ni jàmá o, ẹ máa bá ń ṣe àmì náà ń bẹ̀ wọn.
Fa innama yaqulu lahu
Kun fayakun. Àmín. Ọlọ́run bá lù ló ń tẹ̀ mọ́ gbọ́mọ́ gbà ó.
Ma kana lillahi an yattakhidha min waladin.
Kò sí fọ́lọ́hun.
Subhanahu.
Ó mímọ́ Ọlọ́run.
Idha qada amran.
Bọ́rọ̀ Ọlọ́run ti jẹ́ náà nínú.
Fa innama yaqulu lahu
Kun fayakun. Ọlọ́run jẹ́ ó ṣe bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ ó ṣe bẹ́ẹ̀.
Walladhi yuhyi wa yumitu.
Ọlọ́run ni òun náà ni.
Wa idha qada amran.
Òun ní pa, òun ní yè. Bó bá ti gbà lérò láti ṣe nǹkan kan.
Fa innama yaqulu lahu.
Yóò máa ṣe ní kun fayakun. Ó ṣeun.
Àmín.
Iṣẹ́ tó ń náà ṣe pọ̀ yóò rí bẹ́ẹ̀.
Walladhi khalaqa as-samawati wal arda bil haqqi.
Bẹ́ẹ̀ ni.
Wa yawma yaqulu lahu
Kun fayakun. Ọlọ́run bá lù ló ń tẹ́ mọ́ gbọ́mọ́ gba àmínà.
Innama qawluna li shay'in idha aradnahu an naqula lahu
Bẹ́ẹ̀ni. Kò sí rọ́ ńbẹ̀. Bẹ́ẹ̀ni. Kó máa rí bẹ́ẹ̀, kò sì máa rí bẹ́ẹ̀ ni. Fayakun. Àmín.
Àmín. Qalat rabbi.
Bẹ́ẹ̀ni.
Anni yakunu li waladun walam yamsasni basharun.
Bẹ́ẹ̀ni, ó yà lẹ́nu ni. Ó rò bẹ́ẹ̀, ó wò náà ni.
Qala kadhalika Allahu yakhluqu man yasha.
Ọlọ́run ní bóun ti máa ń ṣe náà nù. Bó ti wù lòun dẹ̀dá.
Idha qada amran.
Bẹ́ẹ̀ ni yóò máa ṣe é ṣe.
Fa innama yaqulu lahu kun
Gbogbo aláàrẹ̀ bá wa fún wọn lálàáfíà. Àwọn ẹni tí nǹkan ta tí wọn lọ́pọlọ, àmínà. Bá wa fún wọn lálàáfíà tó pénú ọpọlọ náà, má dá padà sọ́pọlọ tiwa.
Àmín.
Ó ṣeun.
Innama amruhu idha arada shay'an an yaqula lahu
Kun fayakun. Ọlọ́run jẹ́ ó ṣe bẹ́ẹ̀.
Àmín.
Ọlọ́run jẹ́ ó ṣe bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ ó ṣe bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ ó ṣe bẹ́ẹ̀. Àwa bẹ̀ lọ́hùn gbogbo àwọn ọmọ tí wọ́n kọ́ṣẹ́ tí wọ́n gbàwé ẹ̀rí tí wọ́n ti ríṣẹ́. Bá wa pèsè iṣẹ́ alálùbáríkà fún wọn.
Allahu akbar.
Bá wa pèsè iṣẹ́ alálùbáríkà fún wọn. Iṣẹ́ tí ò ní dín wọn lọ́wọ́ àti jọ́sìn. Tí ò ní gbàrún wákàtí márùn-ún kò lọ́wọ́ wọn. Irúṣẹ́ bẹ́ẹ̀ ni ó pèsè fún wọn. La ilaha illallah. Gbogbo àwọn ajídísí àrìmú, àwọn ọlọ́kọ̀
Adéhùnkàrọ̀
tí wọ́n ń wọ ọkọ̀, ọkọ̀ alájẹ ìgboro ni, tòsí ni, tọ̀nà jíjìn ni, Ọlọ́run níjẹ́ sí wà.
Adéhùnkàrọ̀
Ọlọ́run mọ bàbá yín wà á. Ọkọ̀ yín ò ní jáàmù, kò ní forí sọ òpó náà, kò ní lọ kásábẹ́ tírélà, ẹni ọ̀mọ́wọ̀ ní wá kọlù yín.
Ẹ̀yin ọlọ́kadà náà mo bẹ lọ́n fẹ́ yìí náà o.
ما في فؤادي وقد ربي.
Ẹ̀yin oníbàgà, ẹ̀yin oníṣẹ́mìjà, ẹ̀yin onímọ̀tò, àtẹ̀yin onítírísìtì ẹlẹ́sẹ̀ mẹ́ta náà, mo bẹ lọ́n fẹ́ yìí náà.
الله يا Allahu
Ọlọ́run máa bá wa tù, yóò máa bá wa wà á. Kọ́dà wa tá à ń rìnṣẹ́ náà, Ọlọ́run yóò máa pẹ̀lú wa ní àlọ́ àti àbọ̀.
Allahu sallimuna.
Gbogbo ẹ̀yin oníṣòwò àtàjèrè ọjà, Ọlọ́run bá wa ṣe fún yín o. Lẹ́yìn náà, gbogbo àwọn tó já sí wípé lọ́nà kan àbí kejì tí wọ́n fi dá sí tọ́lọ́run nínú Ramadana, iná ò ní tán owó yín.
Àmín.
Àdìpẹ̀lẹ́ àdìpẹ̀lẹ́ àtọ̀dọ̀ ọba mi, Ọlọ́run bá wa ṣe fún yín.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Owó lẹ́nẹ́ ni, oúnjẹ lẹ́nẹ́ ni, àlàáfíà lẹ́nẹ́ ni, ọ̀rọ̀ ẹnu lẹ́nẹ́ ni, ìlàkàyè lẹ́nẹ́ ni, ọpọlọ kan lẹ́nẹ́ ni.
Àmín. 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 Allah. Allah.
Ọlọ́run lọ́ba ẹ̀san yóò bá wa san yín lẹ́san.
Àmín.
La ilaha illallah. Ohun ẹnu táwa náà ná yìí, ee Ọlọ́run jábàmbi ó ti lérè lọ́jọ́ àlùkìyàmà.
Àmín.
Ọlọ́run mọ́pọ̀ wọn ọ̀ràn wa ń sẹ́ o.
Àmín.
Wọ́n jẹ́ àṣẹ lásán o.
Àmín.
Ọlọ́run jẹ́ ọjà àlìjánnà o. Wọ́n jẹ́ ọjà náà o.
Àmín.
La ilaha illallah. Gbogbo àwọn èèyàn wa tí ń tajà nù ọjà, abẹ́lọ́n fáwọn náà.
Allah.
Ẹ ní pàdé alágbèdá.
Àmín.
Ẹ ní kele nìní.
Àmín.
Àwọn olówó rẹ ò ní yà lọ́dọ̀ yín.
Àmín.
Ẹ ní rogun àgbàná.
Àmín.
Ẹ ní rogun ànábọ̀.
Àmín.
Èrè lẹ́ẹ̀mọ́ jẹ́, ẹ ní pàdánù.
Àmín.
Gbogbo àwa tí gbèsè wa ń bẹ lọ́rùn wa, Ọlọ́run ẹ jẹ́ àṣàdúrà yìí. Allahumma ikfini bihalalika an haramika wa agnini bifadlika amman siwaka.
Allahumma ikfini bihalalika an haramika wa agnini bifadlika amman siwaka.
Ẹ fi máa bẹ lọ́hùn.
Allahu akbar.
Látọ̀dọ̀ àná Muhammad ni o. Kìí ṣe látọ̀dọ̀ tèmi o, ẹ fi máa bẹ lọ́hùn.
Sallallahu alayhi wa sallam. Masha Allah.
Lẹ́ẹ̀kan sí, Allahumma ikfini bihalalika an haramika wa agnini bifadlika amman siwaka.
Allahumma ikfini bihalalika an haramika wa agnini bifadlika amman siwaka.
Ẹ fi máa ṣàdúrà pẹ̀lú ògo Ọlọ́run.
Allahu akbar.
Tẹ́ ẹ bá ti láníyàn pé ẹ fẹ́ san, yóò bá rọrùn dé.
Allah.
Nítorí pé tó o bá láníyàn bẹ́ẹ̀, ọ̀ ń dààmú ni o.
Allahu akbar.
Ọ̀ ń dààmú ni. Ẹlòmíín ṣe rẹ̀ kọ́ mà.
Allah.
Ọ̀yáwó lọ́dọ̀ yẹn tún lọ kàn yìí kan.
Kò yé
Kọ́mọ náà ti béèrè owó náà. Ara rẹ̀ ló ń ṣe. Ọlọ́run mọ̀ sí wa ládọ́run mọ́tọ́. Ọdọọjọ́ àlìkìyàmọ̀ kó tó mọ̀ bó ṣe ra rẹ̀.
Àmín. Allah.
Ọlọ́run mọ̀ sí wa ládọ́run mọ́tọ́.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Bákan náà, abẹ́lọ́n lórí gbogbo àwọn onídàánwò tí ìdánwò ń bẹ wájú wọn.
Allahu Masha Allah.
Ọlọ́run wọ́n dẹ́rù bà wọ́n yàrá àdánwò.
Àmín.
Jẹ́ wọ́n ṣàṣeyege.
Àmín.
Tó wọ́n fònà lórí wọn.
Àmín.
Gbogbo tí wọ́n bá bí wọ́n, jẹ́ wọ́n rèsì rè fún.
Àmín.
Àwọn tí wọ́n wá yẹ wọn wò, Ọlọ́run má jẹ́ wọn rẹ̀ tí ó dànù bí wọn kan tó wá síbẹ̀.
Àmín.
Fi wọ́n láyà balẹ̀, jẹ́ lé orójú jọ́nà ọ̀rá ààyè fún wọn.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Àwa bẹ́lọ́n, Allahu akbar. Àfikà bẹ́lọ́n lórí àwọn àgbàlagbà tí wọ́n ń bẹ nínú ilé tí wọ́n ń ṣàdúà.
Allahu akbar.
Bẹ́ẹ̀ nítorí àwọn bàbá kan bẹ, àwọn ìyá kan bẹ, àdúà ni wọ́n fi ń ràn wá lọ́wọ́.
Allahu akbar.
Àdúà ni wọ́n ń ṣe. Àgbà ò ní tán lórílẹ̀ o.
Àmín.
Ọlọ́run bá ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Àmín.
Ẹ ní tí, ẹ ní tẹ́, ẹ ní dìbàjẹ́, kò ṣeéṣe ò ní jẹ́ ti yín.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Mo tún padà sọ́dọ̀ dókítà tí ń tukọ̀ wá bíbá yìí. Dr. Abdulrahim Shitu Thani.
Masha Allah.
Bàbá, mo kí yín o.
Àmín.
Mo kí yín o. Ẹ bá kí bàbá wa Dr. Abdulhamid Shitu Thani.
Masha Allah.
Àlàó kọ́nu. O bàbá, mo kí yín o.
Akí wọn.
Sẹ́ẹ̀bínú, akọ ọdún akóyèdún, ẹ kú wàhálà ẹ̀sìn.
Masha Allah.
Ẹ bá kí àwọn kọ̀mísẹ́ àti gbogbo àwọn pòlíìsì tí wọ́n dúró tì ń jò níyùn náà. Ẹ bá kí wọn.
Akí wọn o.
Pé wọ́n ṣe é o.
Wọ́n ṣe.
Wọ́n kó àdúró tì o.
Allah.
Ọkọ̀ ọba àdàbọ̀ ní sáwọn lẹ́sẹ̀ o.
Àmín.
Bá ń kí àwọn adájọ́ wa lórílẹ̀‐èdè yìí.
Akí wọn náà.
Àwọn àbọ̀ká àtàwọn juge.
Akí wọn. Akí wọn.
Maître la máa ń pè wọ́n.
Akí wọn.
Akínyìn o.
Akí wọn o.
Akínyìn o.
Akí wọn o.
Ẹ dáre o. Ẹ dáre o.
Akí wọn o.
Ẹ dáre o.
Akí wọn o.
Nítorí ọjọ́ àlùkìyámà o. Kẹ́ má bàa wá tún dá.
Masha Allah.
Ẹ bẹ́ẹ̀ ni. Ẹ má fẹ́ ẹjọ́ ṣègbè lẹ́yìn nítorí owó. Ẹ gbọ́, ẹ jẹ́ n pè yín lákìyèsí díẹ̀ láàrin o. Ẹ má dájọ́ fẹ́ ẹnu. Ẹ má dájọ́ bó ti wù mí ní í ṣe.
Allah.
Tó bá dàlùkìyámà yóò yí wọ́fà.
Allah.
Kọ́ mọ́ bá wa rí bẹ́ẹ̀. Àtẹ̀yìn tẹ́ máa ń lu kíní mọ́rí táàbù yìí pò tẹ́ fi máa ń pàṣẹ wọn, tẹ́ máa ní ìgbẹ́jọ́ yìí mo sún sí oṣù kẹta síbi tá a wà yìí.
Allahu akbar.
Tẹ́ ẹ bá wá doṣù kẹta ńkọ́ o.
Kó mọ̀.
Ee, abẹ́lọ́n fún yín, Ọlọ́run ó gún yín lẹ́mìí lórí dáadáa.
Àmín.
Àwọn tẹ́ ti wá dá tẹ́ rí pé kò dáhùn, ẹ lè ṣàtúnṣe fa. Ẹni tí ó yẹ kẹ́ ẹran lẹ́wọ̀n tẹ́ ẹran lẹ́wọ̀n, wàláhì ẹ lè ṣàtúnṣe.
Allahu akbar.
Ẹ tún lọ yọdọ̀ sí ẹ̀nà jáde kẹ́ tún yẹ̀ wò.
Allah.
Kẹ́ wá ṣàtúnṣe pé àṣírọ́ nígbà náà àwọn òsì mọ́ ní.
Allahu akbar.
Wàláhì ẹ má jẹ́ ó gbé sẹ́wọ̀n o.
Allahu akbar.
Ẹ má jẹ́ ó gbé sẹ́wọ̀n o. Ẹ lọ yọ jáde.
Allahu akbar.
Ẹ lọ yọ jáde. Mo tún kí bàbá wa lórí oko bámbam. Súnà wo ló fún bàbá náà? Àrẹ̀mú.
Bàbá Àrẹ̀mú.
Bàbá wa Àrẹ̀mú. Ooo, mo kí bàbá wa lórílẹ̀‐èdè Nàìjíríà náà.
Àtẹ̀wọ̀n náà.
Kí ló kọ tí wọn?
Lọ́kọ̀ tí wọ́n.
Wọ́n ti mọ̀.
Bàbá wa Tinubu nù.
Àwọn ni.
Bàbá wa.
Èmi ló kàn.
Ó ẹgbẹ́ kìíní wa.
Orúkọ tí wọ́n ní.
Allahu Akbar.
Èmi ló
Bàbá mo kẹ́yìn náà o, bàbá president lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Allah.
Akin pé akọ ọdún akúyèdún. Gbogbo ẹ̀yin aláwùsá, barika de sálà o, alàmì mẹ́ta múná o.
Allahu Akbar.
Ọmọ mi dákẹ́ mbẹ́. Barika de sálà, akọ ọdún akúyèdún.
Gbogbo ẹ̀ náà lọ́lọ́run ti gbọ́.
Alàmì mẹ́ta múná. Ọlọ́run já sọ̀pọ̀ ọdún láyé láàyè láàyè rẹ̀.
Àmín.
Mọ̀jà àfẹ́ yìí sòpin.
Àmín.
Mọ̀jà àfẹ́ yìí dágbére fáyé.
Àmín.
Já ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rẹ̀.
Àmín.
Ẹ̀yin tẹ́ ń wò wá, bó láti ṣe nǹkan ọdún tiwa nísìn.
Wọ́n gbé bá wọn lé.
Wọ́n gbé wa lé. Allahu akbar.
Bàbá ti sọ̀kalẹ̀ nísìn, àbá Pẹ̀lú ògo Ọlọ́run.
Bàbá ti sọ̀kalẹ̀ nísìn, àgbà àbá ńlé. Ọmọ mi ti wí bẹ́ẹ̀ o. Ó ní pẹ̀lú ògo Ọlọ́run, oúnjẹ ọdún, oúnjẹ ọdún ni. Àbá ńlé. Làwọn náà tó wá fún máa tẹ̀síwájú níbi ọdún.
Masha Allah.
Ọdún ó dùn lọ́dẹ̀dẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Ọdún ó dùn lọ́dẹ̀dẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Ẹja lọ́rọ̀ rẹ lẹ́nu.
Allah.
Ẹja lọ́rọ̀ rẹ lẹ́nu.
Allah.
Wọ́n táṣẹ ń bẹ lẹ́nu rẹ, mọ́rú àṣẹ tó máa pa. Bẹ́ẹ̀ ni mo yà lọ́dọ̀ yín ni. Wọ́n táṣẹ ń bẹ lẹ́nu rẹ tó pé wọ́n la fọ̀rọ̀ sí lẹ́nu, mọ́rú ọ̀rọ̀ tó máa sọ, mọ́rú àṣẹ tó máa pa, má sọ̀rọ̀ kan kọjọ́ ọ̀rọ̀ ni látún fi takò ọ́ lọ́la. Máa kíyèsí, máa kíyèsí.
Allah.
Nítorí pé wọ́n ti ní ọ̀rọ̀ dàbí wàrà, àlìkọ́ olóka lábàání.
Allahu Akbar.
Ó dàbí wàrà ni.
Allahu Akbar.
Tó yẹ pé tá a bá ti fún un lọ́mú màálù báyìí, kò sí dà padà síbẹ̀ mọ́.
Allahu Akbar.
Wọ́n tún ní ó dàbí ẹyin, tó bá ti fọ́ pẹ́ báyìí, kò sí kó padà mọ́.
Allahu
Ká mọ̀ tá a mọ̀ sọ. Bàbá fún ọlọ́rọ̀ sọ, wọ́n ní ànútí kò zẹ́yinú ni wọ́n sọ kóòtù sàlámà.
Salamatun.
Nítorí pé ọ̀rọ̀ sísọ ọ̀sọ́ ni, ṣùgbọ́n tá a bá ti ní kéèyàn sọ̀rọ̀ ńgbà míì, wàhálà dénú.
Òun ní sì ń wọ́rọ̀ wí.
Kí ni mo fẹ́ wí? Ibo ni kí n ti bẹ̀rẹ̀?
Allah.
Bó ni ti gbé kalẹ̀? Bó ni wọ́n gbọ́ yé sí?
Allah.
Inú dààmú tí ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ máa ń kó rẹ̀ sínú.
Allahu Akbar.
Ọlọ́run lọ́ba ọ̀rọ̀ ni máa wá sí rọ̀ fún yẹn.
Bẹ́ẹ̀ni.
Wàláhì, ọ̀sẹ́ nìkan tó máa sọ. Ọlọ́run lọ́ba ọ̀rọ̀ ni máa wá sí rọ̀ fún yẹn. Kọ́dà èyí táwa ń ṣe yìí, àwọn yẹn bẹ tí ó ṣe jù wá lọ.
Allah.
Wàláhì, tí ó tó dùn gbẹ́gbọ́n ó tó kàn sí, àwọn tó máa dá wákà tí wọ́n tó máa kọrin.
Bẹ́ẹ̀ni.
Àfáà tí wọ́n máa mì tí ó tún dùn ju eléyìí lọ.
Inna sa'yakum la shatta.
Làṣàtà.
Allah.
Ọlọ́run sì ti pín.
Bẹ́ẹ̀ni.
Abẹ́rẹ́. Bọ́ bá rí bẹ́ẹ̀, ọmọ ìyá mi, bọ́lọ́run bá gbé kinní kan fẹ́ nìkan, gbà fọ́lọ́run lára rẹ̀.
Kó bá lè ní sinmi.
Ẹ̀mí rẹ̀ ogun, má bínú ẹ̀. Gbà fọ́lọ́run lára rẹ̀. Ọlọ́run rí ọ̀nlẹ̀ kó tó gbélé lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Dákun má bínú ẹ̀. Wọ́n náà bẹ́ lọ́hùn ni. Má bẹ́ lọ́hùn ọlá kọ́ bọ́ lọ́wọ́ ẹ̀ ń tọ́lá tọ́lọ́hùn ti tó dá lọ́lá.
Kí ló fi ṣe?
Kí ló fẹ́ fi ṣe? Kí ṣe pé tó bá bọ́ lọ́wọ́ rẹ̀ ní ó fi gbé fún ọ. Kí ní ipò lọ́dọ̀ Ọlọ́run? Wọ́n náà béèrè.
Yakhtaru man yasha'u liman yasha.
Bọ́lọ́run ti máa ń ṣe náà nù ni.
Allah.
Anábì sì ti fún wa ní la hawla wala quwwata illa billah. Ó ní kanzun min kunuzil janna ni. Anábì ló wí bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ó ní ọ̀rọ̀ kanu pẹpẹ ọ̀rọ̀ àlìjánà ni.
Allah.
La hawla wala quwwata illa billah.
Illa billah.
Ibi kan lẹ́nìkan fàádé ni wọ́n fi sọ́ di àfa la hawla.
Bẹ́ẹ̀ni.
Ibi kan ló fàádé. Ibi kan lẹ́nìkan bá àsìbúnà láwùdé ló fi di àfa àsìbúnà la.
Allah.
Nítorí náà gbogbo eléyà fi ń sọ fún wa pé a máa pe Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
A máa bẹ́ẹ̀ ni.
Allah.
Fúnra ẹ̀ ló ní ẹ pè mí, wọ́n dá yín lóhùn.
Bẹ́ẹ̀ni.
A máa bẹ lọ́hùn ni.
Allah.
Abẹ́ lọ́hùn orílẹ̀-èdè wa má jẹ́ arógun.
Àmín.
Ọlọ́run àmọ́ ẹ̀yà wa tó kún jà nílùú táwọn wò ní.
Alladhina qala lahumun nasu.
Ọlọ́run bá wa fi wá borí.
Inna an-nasa
Bá wa fi wá borí gbogbo àwọn ẹni wa tí wọ́n ti bá ṣẹlẹ̀ ní lọ. Ọlọ́run bá wa yáfi wọn. Ọlọ́run bá wa yáfi wọn. Ọlọ́run bá wa yáfi wọn. Masjidi Kudus Ọlọ́run dá padà sọ́dọ̀ wa. Masjidi Kudus Ọlọ́run dá padà sọ́dọ̀ wa. Masjidi Kudus Ọlọ́run dá padà sọ́dọ̀ wa. Ìwọ ló lágbára bẹ́ẹ̀. Ìwọ ló lè ṣe. Ọlọ́run bá wa ṣe bẹ́ẹ̀. La ilaha illallah fi wá borí.
Wa kafa billahi waliyya.
Ọlọ́run fi wá borí. Ọlọ́run fi wá borí. Ọlọ́run fi wá borí.
Wa kafa billahi nasira.
Ó ṣeun. Mo kí wa ní tòsí Àfáà Sàyídù Ìmáàmù Kútì ní mọ́sálásí tó wà ń bẹ̀ wọ́n.
Bẹ́ẹ̀ni. Akiri abúlé kan bẹ̀.
Ó dà ń gbé àgbòjẹ̀kú.
Gbogbo ẹ̀ náà lọ́wọ́ ti gbọ́.
Àgbòjẹ̀kú, Bẹ́ẹ̀ni.
Àwọn náà ti ń gbọ́ báyìí. Lábẹ́ sánmọ̀ yìí náà.
Ibi kan náà tún bẹ tán tún pè ní àpọ̀masẹ̀. Àbí àgbòmasẹ̀ ni.
Lábẹ́ sánmọ̀ yìí
Lábẹ́ sánmọ̀ yìí náà ni. Mo kí àwọn náà ń bẹ̀ wọ́n wípé àkú ọdún àkú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rè bá a ti ń fẹ́ orí Ọlọ́run jẹ́ ó dáa jù bẹ́ẹ̀ lọ. Mo kí wa ní tánmì, mo kí wa ní àlọ́fíà tán.
Bẹ́ẹ̀ni.
Àbí sẹ́bẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ni.
Mo tún kí wa ní sẹ́mẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àbí Abẹ́ ọ̀run náà tún ni.
àti Manawi. Bẹ́ẹ̀ni.
Mo kí wa ní Manawi.
Bẹ́ẹ̀ni.
Mo ká àwọn ẹ̀yẹ wa ní famasi bẹ́ẹ̀ Manawi.
Bẹ́ẹ̀ni.
Allahu akbar. Ah, Manawi. Mo kí wa o Manawi Manawi. Mo kí yín bí akú ọdún akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀.
Amina.
Ha! Arántí àwọn ẹni wa tí wọ́n ti sùn tẹ́ náà. Bẹ́ẹ̀ni, Àwọn ìdàtàn sùn tẹ́.
Ọlọ́run kẹ́ gbogbo
ní gbogbo itẹ́ tí ń bẹ lágbàríjọ ayé.
Ọlọ́run foríjì wọn yóò fi
Ọlọ́run bá wa sàlékún ìkẹ́ àti ìgẹ̀ àwọn òkú wa tí ń bẹ ń bẹ.
Àmín.
Àwa náà ń bọ̀ wá dára wọn, afẹ́ akọ àbọ̀ wá dára wọn ló fi wà nù àdúrà tá a máa ń sẹ́yìn wípé wà inna insha Allahu bikum lahiqun.
Lahiqun.
Àwa náà ń bọ̀ láìpẹ́ ní jẹ́ bẹ́ẹ̀.
Masha Allah.
Ọlọ́run gùn alẹ́ mi lórí dáadáa, ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́, Já jọ́sìn pẹ́.
Allahumma amin. Àmín.
Àdánwò tí ó sọ wá ní kólójọ́ ní Islam, Ọlọ́run fi kàn wá o. La ilaha illallah. Àwọn abẹ́lẹ́ láàrin Malam Jamaludin, gbogbo àwọn ọmọ wa tí wọ́n ti ṣánko lọ, wọ́n yà kólójọ́ ní Islam, Ọlọ́run bá wa dá wọn padà. Ọlọ́run bá wa dá wọn padà. Ọlọ́run bá wa dá wọn padà. Má jẹ́ wọn ó kú bẹ́ẹ̀, má jẹ́ wọn ó kú bẹ́ẹ̀. Ìbànújẹ́ òbí ni. Ọlọ́run bá wa dá wọn padà, kó sọ wọ́n di dùnú fún wa. La ilaha illallah. Àwọn tí ò tí ì síbẹ̀ tí wọ́n bá ní tí ó sọ wọn ní, Ọlọ́run má jẹ́ wọn bá ní láyéláyé. Aláìpín méjì Ọlọ́run wọn ìtẹ́ wẹ́ ń bẹ lájò, kílẹ̀ jẹ kílẹ̀ múlẹ̀ wà lọ, Ọlọ́run jẹ́ rí tí ó jẹ yín. Ọlọ́run bá fi ń ṣe kò ń kẹ́ jẹ́ kéré àjò wálé, káwọn náà kó ti lédè yín. Má jẹ́ gbalẹ́tà bú lórí yín, má jẹ́ yín náà gba lórí tiwa náà. La ilaha illallah. Gbogbo ẹ̀yin tẹ̀sí wọn wà mẹ́tọ́ yẹ pé ẹ̀ ń wá ọ̀nà bó ni ìwé ìgbélu ó ṣe tẹ̀ wá lọ́wọ́, Ọlọ́run ó ṣe ń rọrùn.
Allahumma amin.
Ẹ̀rántí bẹ́ẹ̀ ti fi lé sí o, ẹ má gbàgbé ilé o.
Allahu
Ìlú kan bẹ lọ́dọ̀ wa ní Nàìjíríà, ẹ̀yìn ní ẹ̀rọ, ìlú náà ní ń jẹ́ bẹ́ẹ̀.
Allahu akbar.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yìn ní ẹ̀rọ.
Allah.
Má gbàgbé ọmọ ẹni tó ń ṣe.
Insha Allah.
Ẹ̀yin kan bẹ ti lọ, ẹ gbàgbé ilé. Bí àtẹ̀yìn wà lájò tí ń ṣe 27 ans, bí àtẹ̀yìn wà lájò tí ń ṣe 30 ans, kí ló dé? Ha, kọ́dà ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ní ẹ ní mọ̀ wọ́n bẹ́ẹ̀ bá dé. Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun, ẹ máa wẹ̀yìn, ẹ máa wẹ̀yìn, ẹ máa wẹ̀yìn. Wọn à ní dìpọ́tì yín o, wọn à ní dìyín ránṣẹ́ sí wa nílé.
Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Ọlọ́run ó sì rọrùn, yóò sì kó àdìsíkì náà tì yín.
Àmín. Àmín.
La ilaha illallah.
Àmín.
Ẹ̀yin wa ní Imarat, mo kí yín o. Abu Naimu, ẹ bá ń wò wá lórí Sunna TV Yorùbá, mo kí yín bẹ̀rù. Àfàwà Muhammad Sami, àbí àtúpè ní Abdul Sami náà, ẹ̀yin náà tún ni akínyìn o. Akọ ọdún, akóyèdún. Ẹ bá wa kí àwọn ẹlẹ́hà, ẹ bá kí Ustaz Abdul Hakim, Ustaz Abdul Rasheed náà wípé akọ ọdún, akóyèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀. Mo kí wa ní Burkina Faso, Ọ̀ràn tí àwọn jama wa ní Wagadugu ń bẹ̀ wọn, akínyìn o.
Allahu akbar. Bẹ́ẹ̀ni.
Baba ìyá wa Alhaja Hamdala Arike o, akínyìn o. Ẹ bá kí gbogbo àwọn ìyá wa ń bẹ̀ wọn wípé akó ọdún, akóyèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rẹ̀. Bàbá wa Shehu Nuru Zaman, bàbá mo kí yín o.
Allah.
Wọn bẹ́ẹ̀ ni, Ọlọ́run bá ṣe ń pẹ̀lẹ́pẹ̀lẹ́, Ọlọ́run bá ṣe ń pẹ̀lẹ́pẹ̀lẹ́, Ọlọ́run bá ṣe ń pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín. Àmín. Àmín.
Bákan náà ni wọn ò gbàgbé láti kí gbogbo ẹbí Nasir Sani nílùú Sàkété.
Allahu akbar.
Akínyìn Abutọ́lábà, afa Abdul Kudus, táwọn náà ní Basitotal Jismi.
Allahu akbar.
Bó ti máa ń wínú àbí?
Bẹ́ẹ̀ni.
Akínyìn o, akó ọdún, akó yèdún. Ẹ bá kí Abu Kawkab, afa wa ṣe Abdul Basit, ẹ bá kí afa wa Haji Faiz, ibi akó ọdún, akó yèdún, ẹ̀mí wa yóò ṣe kọ́. Mo kí wà iná jundana
lahumul ghalibun.
Wà iná jundana lahumul ghalibun. Afa wa ṣe Abdul Mumin Shitu Thani, wà iná jundana, afa wa jundana nù. Akínyìn o, akó ọdún, akó yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀.
Àmín.
Ẹ bá kí gbogbo àyíká ń bẹ̀ wọ́n wípé akó ọdún, akó yèdún.
Masha Allah.
Ẹ bá kí àwọn yẹn wa ní mẹ̀kẹ́, ẹ kí wọn alágìdí ń bẹ̀ wọ́n náà. Bákan náà ni mo kí àwọn duwani wa lórílẹ̀‐èdè yìí, Jamaludin, akí wọn. Àwọn oníbodè ní jẹ́ bẹ́ẹ̀.
Mo ń gbọ́.
Akínyìn o, àbí kò yá kí wọn ni?
Ẹ kí wọn.
Kí wọn. Ẹ kú sẹ́ o.
Pẹ̀lú iṣẹ́ tí wọ́n ń ṣe.
Akó ọdún, akó yèdún, bonne fête de la Eid al-Fitr à vous aussi, les douaniers. Akínyìn pé akó ọdún, akó yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Àmín.
Bákan náà akí garde présidentielle, àwọn tí ń sọ olórí orílẹ̀-èdè nù.
Allahu akbar.
Garde présidentielle akẹ́yìn náà, bonne fête, akó ọdún, akó yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rè.
Àmín.
A ti sọdún ọdún yìí, Ọlọ́run jẹ́ á ṣe tẹ̀mí.
Àmín.
A ti sọdún ọdún yìí, Ọlọ́run jẹ́ á ṣe tẹ̀mí.
Àmín.
A ti sọdún ọdún yìí, Ọlọ́run jẹ́ á ṣe tẹ̀mí.
Àmín.
Iléeṣẹ́ wa Sunna TV má jẹ́ ó jóná o.
Àmín.
Àwọn abẹ́lẹ́ lórí gbogbo àwọn àfáà wa tí ń wá sí àyín wá ṣiṣẹ́ o, mélòó la máa kà? Àfáà wa Marcos ń bẹ ń bẹ, àfáà wa Yogo ń bẹ ń bẹ, àfáà wa ọmọ Akínyẹmí ń bẹ ń bẹ.
Wọ́n bù háyà.
Wọ́n bu háyà ọ̀sẹ̀hún láyé.
Wọ́n bù háyà.
Àwọn àfáà wa kan láti Bọ̀íkàn, láti Allah, láti Júgù, láti Paraku, láti Nàti Túngú, abẹ́rẹ́ nǹkan. Akínyìn o. Bàbá wa ìmáàmù nílùú Sàkété, mo tún yín kílẹ̀ kan sí pé àkó ọdún, àkó yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé, láàyè láàyè rè.
Àmín.
Mo kí wa nílé Náìbí, bàbá wa olóògbé ìmáàmù Nurudeen Náìbí, akí wa nílé Náìbí nílùú Sàkété ìpè àkó ọdún, àkó yèdún. Mo kí bàbá mi lágbòkú, bàbá Súlè, bàbá wa Muhammadu Taofik, bàbá Súlè, ẹ bá ń kí sọ ẹ̀mí nínú ilé o.
Allahu akbar. Masha Allah.
Àkó ọdún, àkó yèdún. Mo mọ̀ pé ń wo Sunna TV Yorùbá lọ́wọ́ báyìí. Bàbá kí ẹ bá kí gbogbo àwọn àfa wa, ẹ sì kí gbogbo àwọn jàmáà wa ń bẹ̀ wọ́n náà.
Wípé akú ọdún akú yẹn. Bàbá Ọlọ́run bá ṣe ń pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ bá ń kí àfa Ayub. Bákan náà ni mo kí àfa wa Malam Ayub Abdulhamid Al-Alama, akẹ́yìn náà wípé akú ọdún akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé. Mo kí wa ní mọ́sálásí Tápà nílùú Àjàṣẹ́, akú ọdún akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rẹ̀. Bákan náà ni mo kí àwọn jàmá wa ní Àyàntẹ̀dó, a kí àwọn ìyá wa níta Àrókòsá, ìyá Abdul Kudus àti ìyá bàbá, a kí wa o. Gbogbo ẹ̀yin jama wa ń bẹ̀ ń pàtàkì látòkèdókè láì dẹ́ni kankan sí. Ẹ̀yin wa nínú ọjà ńlá akin, nínú ọjà wàndò akin, bákan náà ni ní ọjà wa ní Tọpá ní àyìn akíwa, àti àwọn ọjà tuntun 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 táwọn ìjọba wa kọ́ yìí, akíwa náà ń bẹ̀ wọ́n pé akú ọdún akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀. Ọjà níta kọ, ọjà ní Sàkéde, ọjà ní Fọyín, akíwa wípé akú ọdún. Ọjà Alájàrá, akíwa wípé akú ọdún akú yèdún. Akíwa ní Àwàgbọ̀, ọjà kan jẹ́ bẹ́ẹ̀ àbí? Ẹ ṣeun, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rẹ̀. Allahu akbar,
Allahu akbar, Allahu akbar,
La ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Akíwa pé akú ọdún akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rẹ̀. Má gbàgbé àwẹ̀ mẹ́fà nínú oṣù tá a wà yìí, àwẹ̀ mẹ́fà, àní Muhammad ló wí bẹ́ẹ̀, kìí sọ̀rọ̀ ọ̀fẹ́ inú. Ó lẹ́ni bá gbìyànjú tó gbà á, kò pọn dandan kó tó lè ra wọn. Ó lè mú Monday, Thursday tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, lundi, jeudi, ọjọ́ àtìní àtọjọ́ àlàmísì. Bọ́ ọ bá mu ọ̀sẹ̀ mẹ́ta ó ti yanjú ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Tọ́ ọ bá mu kódà kò ní tó bẹ́ẹ̀, torí tó bá tún fẹ́ gba ọjọ́ mẹ́ta àárín oṣù, àwọn ọjọ́ ìmọ́lẹ̀ wọn èyí nà ọjọ́ 13, ọjọ́ 14 àti ọjọ́ 15, tó bá mú yẹn náà mọ́ lọ́wọ́ kan lọ́ọ́ yanjú ẹ̀ nísìn. Àbẹ́rẹ́ nǹkan Ọlọ́run ó ṣe ń rọrùn fún wa o, Ọlọ́run ó ṣe ń rọrùn fún wa o. Àwa tá a ti jẹ́ gbèsè Ramadana, ẹ má jẹ́ ajá aláfẹ́ra láti máa san, torí pé ìṣe àwẹ̀ kò lára wa. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah,
Allahu akbar, Allahu akbar,
ولله الحمد. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به. واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم، وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك مجيد.
حميد
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين رب العالمين.
والحمد لله
والسلام عليكم ورحمة الله وبركاته.
السلام ورحمة الله وبركاته.
مع السلامة وإلى اللقاء.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان،